DJ Babjé.
Bàbá.
Ǹjẹ́ ká kí n pè é káàbọ̀ sórí ètò sá.
Bẹ́ẹ̀ni, ó ní nǹkan tí mo fẹ́ sọ tẹ́lẹ̀.
Ó yín fẹ́ jó kìnìún.
Ìgbà ṣé ìṣègbè tí mo wà ní inú bíi kìnìún lé ní báyìí tó.
Ẹ wò mí, owó ti wà nílẹ̀ o. Mrs Monique Akínpẹ̀lú.
Ìyá dáadáa.
Wọ́n ní fún yín lówó.
Ah, ìyá dáadáa, àwọn màmá tó ń tọ́jú wa nìyẹn.
Ẹ ṣé rí gbogbo ẹ̀yin fans. Wẹ́, Ọlọ́run nìkan ló mọ bó ṣe máa bá wa san yín lẹ́san.
Àmì o.
Torí pé ẹ kàn mọ̀ mọ̀, ẹ kàn nífẹ̀ẹ́ wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ ń.
Àwọn ìyá tó mọ iyì wa.
Ẹ̀yin lẹ́mọ tẹ́ rí lára wa. Tẹ́ ẹ fi nífẹ̀ẹ́ Ọlọ́run látara wa.
Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká jọra wa lójú.
Àmín. Àwa dúpẹ́ lọ́wọ́ wọn gidi gan because wọ́n kàn máa ń fẹ́ kínú yín máa dùn.
Kínú wa máa dùn.
Wọ́n ní ẹgbàá mo fún yín níye báyìí, ẹgbàá mo fún yín níye báyìí, ẹgbàá mo fún yín níye báyìí.
Lágbára Ọlọ́run, Bí wọ́n ṣe ń dùn wá nínú, gbogbo ohun tó ń rí lára wa tó fi ń dùn àwa náà nínú, lágbára Elédùmarè, gbogbo ohun tó jẹ́ kùdìẹ̀kudiẹ láyé tiwọn náà, lágbára Ọlọ́run, Ọlọ́run ọba á máa bá wa fọwọ́ ire kàn án.
Àmín.
Ìdí bẹ́ẹ̀, gbogbo ohun tó jẹ́ wípé ó máa ń dé bẹ́ẹ̀dá tó jẹ́ wípé ẹ̀dá máa ń regret láyé ẹ̀.
Ọlọ́run ní jẹ́ ó ṣẹlẹ̀ sí Àmín, Àmín.
Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ sí wọn láéláé. Ẹ̀yìn ntẹ́ wá ń rí lára wa tẹ́ fi ń bù wá lówó.
Tẹ́ ẹ fi nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa.
Lára wa, lágbára Ọlọ́run, àwa náà wà níjọra wa lójú.
Àmín o, àmín o, àmín o.
Kò wá ní bíbàjẹ́ lágbára Elédùmarè.
Torí iṣẹ́ rí kinní kan máa ń yà mí lẹ́nu nínú àwọn fans wa.
Aláàjì, mo ti fẹ́ wọnú àdúrà.
Wọ́n ṣàmọ́ ń fẹ́ kínú wa máa dùn.
Bẹ́ẹ̀ ni.
Kí là ń sọ tẹ́nìkan ò sọ rí?
Kí ni tá à ń ṣe tẹ́nìkan ò ṣe rí?
Kò sí tá à ń ṣe ń bí tẹ́nìkan ò ṣe rí.
Àwọn afáwa ní kò sí tá à ń ṣe tẹ́nìkan ò ṣe rí.
Mọ́làrọ́ wà sí.
Ah, no.
Mọ́làrọ́ wà sí.
No.
Láìlẹ́ sọ.
Anọkùnmùláì bàbá.
Ẹ sọ fún àwọn ẹnìkan tí ẹ sọ wọ́n ní bàbá.
Bàbá.
Wọ́n ní tó ń gbádùn ara yín ni. Mrs Monique Akínpẹ̀lú.
Ìyá dáadáa.
Wọ́n ní lára owó tán ní kí n fún kẹ́ fi ṣe weekend.
Bàbá, ìyá dáadáa.
Wọ́n lówó bàbá.
Ìyá ọlọ́jọ́ bí.
Ọmọ wọn lọ́sọjọ́ òbí, àwọn ìbejì wọn.
Àwọn ìbejì tó ṣọjọ́ bí, Ọlọ́run ò ní jẹ́ kíkú pa àwọn lágbára Elédùmarè.
Kí ẹ rántí. Àmín. Wọ́n ní owó tán fún yín, wọ́n lówó bàbá.
Bàbá.
Wọ́n ní ìyẹn lásán wà ń bẹ̀. Màá ṣàlàyé fún wọn. Mo ní ká má jòjó bàbá nìkan. Mo lọ ẹ̀ka gbéṣẹ́ fún yín.
Ok.
Mo lọ ẹ̀ka gbéṣẹ́ fún yín.
Iṣẹ́ wo ń bẹ̀ o?
Màá bi ẹ́ léèrè pé nínú màálù, nínú kìnìún, mo léwo ni wọ́n fẹ́ kí ẹ dún bẹ́ẹ̀ pé
Aláàjì. Aláàjì. Aláàjì.
Ọ yẹ mú kan ní méjèèjì.
Aláàjì.
Owó bàbá ìyẹn wà bẹ́ẹ̀.
Owó bàbá wà
Láti wá lè complete owó yẹn. Ọ̀yà, ok, ẹ mọ̀ ìdùn bí àwọn yẹn ṣé ẹ lè dùn bí ẹ mọ̀ dùn bí mùsùlùmí yẹn.
Ẹ inú mi mú sùn.
Ẹ dùn bẹ́ẹ̀ ní nìyẹn.
Kí inú mi mú sùn.
Owó ti wà lẹ̀, owó ti wà lẹ̀, ẹnu ẹ díje bàbá.
Aláàjì.
So iṣẹ́ yìí pé o, ẹ tún gbó gbowó.
Kí À ń gbó gbowó.
Ẹ ń kọ́ gbowó.
À ń kọ́ gbowó.
Ẹ dùn bí mùsùlùmí ẹ ṣe dùn lẹ́nu.
Tẹ́mi tẹ́ ti rò bí ẹ máa ní kí n dún bí ògòǹgò.
Àìrọ, mùsùn ni, mùsùn ni. Ṣùgbọ́n kó tó nípa àṣẹ yẹn ná, ẹ jẹ́ kí a polówó ọjà. Tá a bá ti polówó ọjà ìṣẹ́jú kan, a máa wá lọ kí gbogbo àwọn fans wa tó ti wà lórí ètò yìí. Àwọn tó ti Ṣe mọ̀ pé níta fi mọ ẹni tó ti wà lórí ètò làwọn tó ń send message sí wa.
èèyàn dáadáa. Bẹ́ẹ̀ni.
Message tí wọ́n send sí wa yẹn, òun la fi mọ̀ pé wọ́n ti join wa.
Ẹ jẹ́ kó máa wọlé.
Ẹ jẹ́ ká kọ́kọ́ polówó ọjà níṣẹ́jú kan. Lẹ́yìn ìgbà yẹn, a máa wá kí gbogbo àwọn tó ti wọlé.
Kásáré fẹsẹ̀ kan.
Ẹ̀yin tẹ́ ẹ bá ti wá wọlé, tẹ́ ẹ tí ìfowókọ yín ránṣẹ́, ẹ̀yin náà tètè máa bá wa fi ránṣẹ́ o. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń wò wá. Tó iléeṣẹ́ Renix, ibẹ̀ náà la lọ gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ má gbàgbé pé iléeṣẹ́ Renix, orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n wà. Àwọn oògùn tó jẹ́ oògùn ìbílẹ̀ tiwantiwa ní Nàìjíríà, àṣẹ ìlera lóògùn ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni o.
Gbogbo nǹkan tá a bá ń lé káàkiri, afẹ́ kólé, afẹ́ ra mọ́tò, tá a bá máa tọ́jú ara wa, ẹ̀mí gígùn la gbọ́dọ̀ fi lo àwọn nǹkan tá a ní.
Láàárọ̀.
Iléeṣẹ́ Renix, kí ẹ̀mí wa kó lè pẹ́ dáadáa, òun nìkan tí wọ́n wà fún. Ẹ wá jẹ́ kí n sọ fún yín pé ká gba iléeṣẹ́ Renix lọ o, láti lọ sọ nǹkan tó ń tà fún yín. Àwọn nǹkan tó ń ṣe ń bè kọjá pé ìlera ara wa. Wọ́n máa ń dáṣà kan wá, health is wealth. Ìlera lògùn ọrọ̀, ẹ jẹ́ ká mójútó. Níléeṣẹ́ Renix, àwọn oògùn ìbílẹ̀ tó jẹ́ pé oògùn ìbílẹ̀ tiwantiwa ni o, ṣùgbọ́n ó ti wà nínú capsule, ó wà ní powder, ó wà lólómi, kókòrò jù lẹ́nu, ó dẹ̀ wúlò, ó ṣiṣẹ́ gan nínú àgọ́ ara. Pàápàá jùlọ gbogbo ẹ̀yin tó bá yẹ pé ẹ bá máa ní high blood pressure, ìyẹn ẹ̀yin tí ìfúnpá yín máa ń ga, tí wọ́n máa ní BP ti high, ẹ lọ béèrè fún Knockout Organic Capsule láti lè ṣe Renix. Ibikíbi tẹ bá wà, wọ́n máa DHL ránṣẹ́ fún yín.
Knockout organic capsule yẹn, ó máa bá yín yọ ìfúnpá tó ga yẹn kúrò lójú ẹsẹ̀ ni. Ẹ já gbọ́ polówó nǹkan tó tẹ̀wájú.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ń ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flexix Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Gut Revive 40X capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara, tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Burst, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixtheshape.com tàbí www.renixtheshape.store.
Tó bó ṣe jẹ́ nìyẹn láti lè ṣe Renix. Ẹ̀yin tẹ́ ẹ bá ní ìfúnpá tó ga àti gbogbo àwọn àìsàn tàbí àrùn míì tó ń yọ yín lẹ́nu, ẹ má gbàgbé o. Gbogbo tó bá ti jẹ mọ́ ìlera, bóyá inú egungun máa ń ṣan yín, àbójú àbẹ nítọ̀ ṣúgà, àbẹ ní cholesterol, àbí gbogbo, ẹ check body system yín. Any problem tó bá wà ńbẹ̀, ẹ tètè pè wọ́n níléeṣẹ́ Renix, ẹ ṣàlàyé fún wọn, wọ́n á dẹ̀ fún yín lóògùn tó jẹ́ pé tẹ́ bá ti lò báyìí, ojú ẹsẹ̀ ló máa yọ kúrò ńbẹ̀. +1 832 898 9610, +1 832 898 9610. Ṣé wàá rí nọ́mbà wọn yẹn? Ẹ má pè lórí direct call, orí WhatsApp nìkan lẹ ti lè fi bá wọn sọ̀rọ̀. Ẹ má pè nọ́mbà yẹn lórí direct call o, orí WhatsApp nìkan lẹ ti lè fi bá wọn sọ̀rọ̀. +1 832 898 9610. Bó ṣe jẹ́ òun nìyẹn. Tó ẹ já lọ kí gbogbo àwọn tó ti wà lórí ìlà o.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìyá wa, àwọn bàbá wa.
ìyá dáadáa, Àwọn bàbá dáadáa.
Akí mọ́mì wa, grandma wa lamẹ́ríkà.
Ìyá rere.
Grandma QH Radio lamẹ́ríkà.
Tí ó fọ̀rọ̀ wa ṣeré.
Mọ́mì, akínpẹ̀ káàárọ̀ máa o.
A kí yín pẹ́ káàárọ̀, màmá.
Májì ó bàjẹ́ àtàgbọ̀rọ̀dún QH Radio.
QH Radio, bẹ́ẹ̀ ni.
Ẹ káàbọ̀ sórí ètò màmọ́mì, grandma QH Radio láti Amẹ́ríkà. Májì ó bàjẹ́ àti àgbọ̀rọ̀dún QH Radio. Ẹ̀ adúpẹ́, adúpẹ́.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Now, lẹ́yìn ìgbà yẹn, a kí bọ́ba jíròrò gbogbo QH Radio.
Gbogbo QH Radio.
Bọ́ba jíròrò, ẹ kú dédé àsìkò yẹ, káàbọ̀ sórí ètò. Ìyẹn Mr. Shinaola. Bọ́ba jíròrò QH Radio, ẹ ṣé gan ni, a kí pé ẹ káàbọ̀ sí orí ètò bá ọba jíròrò.
Ẹ káàbọ̀.
Ẹ ṣeun, wọ́n ti wọlé sórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Mr. Shinaola. Bákan náà la kí ajínrere QH Radio, ìyẹn Mr.
QH Radio.
Samuel láti Dubai.
Mr. Samuel láti Dubai.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Ẹ kú ètò, bàbá wa láti Iléṣà, Mr. Olùṣesí, Mr. Rafiu Ismaila láti China.
Àti chinchin ján.
Ẹ káàbọ̀. Ọmọ tí láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mr. Ajibola, àwọn ò níbi tó ti ń pè wọ́n kàn ní Mr. Ajibola, a silent listener. Ok, ó wà ok bẹ́ẹ̀ yẹn. Mr. Seun látàgége, àti rí yín o, Agége lọ̀gá wà. Adẹ̀kí great grandma.
Great grandma.
Tí wọ́n bá DJ Babjé bá Biden sọ̀rọ̀.
Biden sọ̀rọ̀.
Tó fi san gbèsè yín.
Bẹ́ẹ̀ ni Tó sọ gbèsè.
Àmọ́ dìsìn, family ò tí ì release owó yẹn fún.
Wọn ti release owó nítorí ẹ̀ ló ṣe ń dùn mí.
DJ Babs.
Òun ló ṣe ń dùn mí pé kò sọ sínú àkáǹtì
Mọ́ mọ́ dún yẹn kò tí ì bá ti ń parọ́, irọ́ mọ́ dún yẹn náà ni.
Kò ń ṣe gbọ́ aláàjì.
Great grandma láti UK, ẹ káàbọ̀ sórí ètò. Adẹ̀kí ọmọ jagun láti Libya.
Ọmọ jagun.
ìyẹn Mr. Azeez Ọlámilékan.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun.
Ambassador láti South Africa.
Láti South Africa, bàbá.
Happy weekend o, wọ́n lọ kí gbogbo ilé o. Ambassador láti South Africa, ẹ káàbọ̀.
Same to you, sir.
Àwa kí mọ́mì wa Alájà Dáúdù tí wọ́n jẹ́ ìyá àdínì.
Alájà Dáúdù Ìyá Àdínì.
Ìyá àdínì QH Radio.
Gbogbo QH Radio.
Mọ́mì akínpẹ̀ káàbọ̀.
Káfàtà.
Adẹ̀kí Balógun, Balógun náà ti wọlé o.
Balógun.
Mr Ibro Malaika láti Dubai.
Láti Dubai, bàbá.
Akí ìyá wa Alájà Ani Masha láti United Kingdom.
Ani Masha. Bẹ́ẹ̀ ni, ìyá dáadáa.
Mọ́mì náà ti wọlé sórí ètò báyìí.
Wọ́n ti wọlé sórí ètò.
For now, àwọn tí a ti rí ọwọ́ wọn nìyẹn. Bí wọ́n bá tún ṣe ń wọlé, bọ́n bá ṣe forúkọ ránṣẹ́ sí wa, á tún jẹ́ kí oníkálukú máa mọ̀, á dẹ̀ máa kí oníkálukú. Now, Mr. Ramon láti Dublin, àwọn náà ti wọlé.
Àwọn ti Dublin.
Mr. Ramon ti wọlé. Mrs Monique Akínpẹ̀lú.
Ìyá mi dáadáa.
A ní mo ní wọ́n ní kí n fún yín lówó.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má kí wọn, ẹ má kí wọn because ẹ má ti dúpẹ́.
Ẹ jẹ́ n dúpẹ́. Ẹ jẹ́ ń dúpẹ́.
Owó yẹn yìí ṣe ọ̀fẹ́ o.
Ẹ jẹ́ ń dúpẹ́, Aláàjì.
Àná dìdí dìmáàndì fún wọn náà fẹ́ kẹ́ ẹ ké bí olóńgbò ni.
Aláàjì. Kí tún gbé bí olóńgbò ni.
Wọ́n níbò láti àwọn àṣà.
Aláàjì, kí n tún ké bí olóńgbò.
Torí owó.
Tó lówó nú.
Òní lówó nù. Mo fọlọ́ bẹ̀ yín.
Ọ̀dà sẹ́yìn náà máa fi tiyín kún.
Bá fi.
Nítorí ẹ̀yin náà ti fetí, ẹ ti fetí, ẹ fẹ́ fetí gbọ́.
Ọ̀dà, èmi ò ní báyìí wọ̀. Màá ṣe bí ìwà tí mi ń gbọ́.
Àyẹ̀ ṣe bí ìgbà tí.
Ẹ fẹ́ dá sí kìnìún yẹn, ẹ fẹ́ gbọ́n tẹ́ fẹ́ sọ. Bí olóńgbò.
Mo ti dún.
Ẹ wo.
Mo ti dún lọ́kàn mi. Ẹ báwo ẹlẹ́ẹ̀fẹ́ gbọ́ ni o.
Ẹ bá wá fún lówó.
Aláàjì, ẹlẹ́ẹ̀fẹ́ gbọ́ ni o. Báwo la ṣe wá mọ̀ pé mi ì dùn? Sẹ́ni sẹ́ni lọ tíkẹ́ẹ̀tì sẹ́ni rọ́ ẹlẹ́ẹ̀fẹ́ gbọ́.
Ọ̀dà.
Mo ti dún.
Ẹ tó nìkan ò gbọ́. Ẹ tọrọ yín sẹ́ ò gbọ́.
Ẹ̀yẹ má wọrí, àwọn ti gbọ́.
Ẹ sì mọ̀ pé tẹ́ ẹ bá fẹ́ dún, kò sí bẹ́ẹ̀ sì dún tí ò ní gbanú máìkì kọjá Kó tó lọ bá wọn lé.
Tí ó ní gbanú máìkì kọjá. Ọkàn mi ti dún.
Ọkàn wọn ti gbowó wọn padà o.
Kọ́kàn wọn máa gbowó padà kọjọ.
Ǹjẹ́ ẹ mọ̀ pé ẹ̀gán ti rẹ́rìn yìí o? Wọ́n ní mùsù ní à ń fẹ́.
Kí tún ṣe kìíní mùsù. Báwo ni mùsù ṣe mùsù àgbà ni àbí mùsù kékeré?
Ẹ wọ́n náà fẹ́ mùsù tó jẹ́ pé ó lóyún.
Ṣé àwọn lọ́sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, wọ́n ní Bẹ́ẹ̀ ni, tẹ́ pé ó kù ọ̀sẹ̀ kan kó bímọ.
Mùsù olóyún. Ó tún kọ̀ọ̀sẹ̀ kan.
Ẹ àwọn mùsù yẹn, oyún wọn jura wọn lọ. Wọ́n wá ní èyí tó jẹ́ pé ó lóyún, oyún ẹ̀ wá kù one week tí ó deliver.
Tó kù one week. Alájì, ṣé èyí tó lóyún ẹyọ kan àbí èyí tó lóyún
Ìbejì ni o, ìbejì ni. In fact, ọkọ ẹ̀kan obìnrin kan ló fẹ́ bí. Àwọn ọkọ̀ ọ̀sẹ̀ kan kò lè bímọ lọ́la o. Ẹ̀gbẹ́ dídùn yẹn, ẹ̀gbọ́n wọn bẹ́ẹ̀ ṣe pákéjì.
Wọ́n tún máa pákéjì dúdú.
Ah, olóògbò tó fẹ́ bímọ ẹ̀ pé ẹgbẹ́ dídùn ẹ̀.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ. Kó tó di pa kọ̀ǹtínú lórí ẹ̀. Wọ́n ti ní lẹ́yìn ọ̀rọ̀ Mohbad. Ẹlẹ́jọ́ jẹ́ ṣe pé àwa náà máa pe mítìn. Alájí, ṣé báwo lẹ̀yin ṣe mọ̀ pé ológbò tí ó kọ ọ̀sẹ̀ kan?
Sáǹdì ẹ̀ yàtọ̀ sáwọn tí ò lóyún rárá. Díje bá jẹ.
Gbogbo ara lé. Alájì mọ.
Àwọn èèyàn.
Alájì mọ sand.
Bẹ́ẹ̀ gbé sáǹdì ẹ̀, gbé sáǹdì ẹ̀ ní àlè náà. Àmọ́ tẹ́sì sáǹdì.
Sand.
Ẹ bá rí ibi táwọn mùsùn ti ń ṣe mítìnì, mò ń ràn mùsùn kan lọ́jọ́ kan. Díje bá jẹ, gbogbo ọ̀rọ̀ kan máa jọrọ lójú yín ni.
Alájì.
Tí bá ní sọ̀rọ̀ fún yín.
Ẹ jẹ́ ń gbọ́.
Ẹ lè má believe.
Ẹ jẹ́ ń gbọ́.
Ṣé ẹ mọ̀ pé oúnjẹ tán mùsùn bá sè, àwa èèyàn ò lè jẹ?
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwọn jẹja ti wa.
Àwọn kò sí ní dágbélẹ̀ tí wọ́n jẹ.
Màá rí i pé lọ́jọ́ kan àwọn mùsùn yẹn ti rí i pé ẹja tán jẹ kò ká àwọn lẹ́nu.
Ọ̀dà.
Bọ́n náà ṣe decide nìyẹn. Wọ́n wá bọ́ sábẹ́ bíríìjì kan. Àwọn mùsùn tá à ń sọ, àwọn olóńgbò, wọ́n ń lọ bíi 25.
Ológbò 25.
Lábẹ́ bíríìjì, wọ́n wá lọ sínú ilé.
Mò ń dè.
Abẹ́ bíríìjì ni.
Mo ń di ara yìí.
Ẹ dẹ̀ pé àwọn ò ní nìkan dáná gáàsì.
Bẹ́ẹ̀ ni.
Iná ààrò tí wọ́n ṣe lọ́nà mẹ́ta òun ni wọ́n tó ní.
Ààrò. Olójú mẹ́ta.
Bí ìyá wọn ṣe ń dín àkàrà báyìí ló ń dín ẹja, bó ṣe ń dín àkàrà ló ń dín ẹja.
Láì ṣe pé.
Ní táwọn èèyàn fi wá mọ̀ pé mùsùn ló ń dín ẹja tó ń tàkàrà, àwọn yòókù kan gbé igbá ni, wọ́n ṣe kiri lọ gbòòrò nìyẹn.
Àwọn 25.
Inú okùn 24, ẹ má ṣe mistake.
Mo rò bí àwọn 25.
Ìyá wọn ló ṣe kẹ 25.
Ló ṣe 25.
Òun ló wá ń dín àkàrà àtẹja.
So àwọn 24.
Ṣùgbọ́n gbé wá ń gbé bí bá já wá kiri dénú ọjà ni wọ́n wá sọ pé àwọn ọ̀tá ọjà tàwọn fẹ́ yẹn o, mùsùn ẹgbẹ́ àwọn làwọn wá káàkiri o. Ẹjọ́ ibi tí mùsùn bá wà, Tó bá ti gbọ́ tó sọ̀rọ̀ mùsùlùmí, àwọn ọkùnrin mùsùlùmí bá ẹgbẹ́ church ló fò jáde, ìmí ń fò láti ẹgbẹ́ mọ́sálásí.
Ó ti yẹ dá.
Àwọn àti mùsùlùmí wọ́n máa jùlọ.
Àwọn máa ń jùrù ni.
Àìní ọ̀pọ̀ nílùú.
Àwọn ní irú. Ẹ̀wọ̀n bá ti ń jẹjà báyìí, jùrù lọ́wọ́ wọn jù.
Nígbà tí a fi ká tó ṣẹ́jú pé wọ́n ti tàtàn, wọ́n tó ti lọ bí wá sí. Òǹkàlùkù wa ń fi àwọn mùsùlùmí yẹn, wọ́n á fi wọ́n ṣèrànwọ́ ògbà olóńgbò náà tó ń tẹja dín sẹ́yìn tí wọ́n ń jíjẹ́ nu ilé òtún wọn ni àbí báwo náà bá ní à wọ́n ní ìyẹn nìmọ̀ kán mọ̀ pé tó bá kiri lójoojúmọ́ wọ́n ní ẹ tún dájọ́.
Aláyè. Mùsùlùmí dájọ́.
Ọjọ́ yẹn mo mọ̀ pé DJ Babjé.
Ambassador. Ambassador yìí lẹ dá wàhálà lẹ torí kánípẹ̀ ti fi ìwé ilẹ̀ ti South Africa ránṣẹ́, èmi náà ti mọ tí mo fẹ́ sọ báyìí.
DJ Babjé, wọ́n ní mùsù.
Ìwé ilẹ̀ mò ń dúró dè báyìí. Aláàjì ti fẹ́ pa mí nínú studio.
Akí Pásítọ̀ Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà láti Amẹ́ríkà.
Bàbá nìyẹn.
Ajíṣẹ́ wọn lórí ètò lánàá pé bàbá náà fún wa lówó fún QH Broadcasting House tá à ń kọ́.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni bàbá.
Pásítọ̀ Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, àwọn náà fún wa lówó owó gidi náà dẹ̀ fún wa.
Ọlọ́run á máa Fi agbára kún agbára.
Ẹ̀yin tẹ́ ti support wa lórí building yẹn, because a máa ṣí ní December lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run, kò ṣe ń jẹ́ tọ́lọ́.
Ọlọ́run àdúró ti wa. Tó DJ Babjé.
Bàbá.
Ìṣẹ̀lẹ̀ ló jẹ́ mọ̀ pé àìrìn jìnnà làìrá bukí ọ̀kẹ́rẹ́. Mo ti rí ọ̀kẹ́rẹ́ ti pé ó ní irùngbọ̀n, ó sì gẹ pọ́ǹkìrì.
Ó tún ní irùngbọ̀n ní kẹpọ́ǹkì.
Ṣùgbọ́n mọ̀jà ló ń bẹ̀ yẹn sí.
Kí n má kébi ọ̀kẹ́rẹ́, kí n kébi mú.
Torí ẹ̀yà fẹ́ dàgbé owó tẹ́gbà fún yẹn pọ̀. Ẹ̀gbẹ́ kíkẹ́ ọ̀kẹ́rẹ́ ò yìí sí, ó dàbí kíkẹ́ ológbòrò ni tí ò ṣẹ́gbẹ́ yẹn.
Kí n wá kébi mùsù, Aláàjì.
Mrs Monica Kípẹ̀lú.
Lọ́sọ bẹ́ẹ̀.
Wọ́n ní owó àwọn ibi tí yóò bá lọ, àwọn fẹ́ fojú rí.
Wọ́n tún wò bàbá.
Wọ́n ní bàbá.
Ìyẹn.
Ìyẹn ti yẹn dúró pààtì kan ní owó yẹn. Wọ́n nígbà kejì ẹ̀, wọ́n ní díje wájú òkè bí.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, Aláàjì.
Wọ́n lẹ́kẹ̀ẹ́ bí mùsùlùmí.
Aláàjì. Èmi lẹ́kẹ̀ẹ́ bí.
Wọ́n lẹ́kẹ̀ẹ́ bí mùsùlùmí. Mùsùlùmí yẹn wá gbọ́dọ̀ jẹ́ tó lóyún.
Tó jẹ́ ìbejì.
Ìbejì, ó sì kú ọ̀sẹ̀ kan kó tó dé nígbà.
Ọkùnrin kan. Ọkùnrin kan, obìnrin kan.
DJ Babjé.
Ṣé mùsù tó lóyún tó dẹ̀ gbé ẹja sẹ́nu àbí èyí tí ò gbé nǹkan kan sẹ́nu?
Ọ̀ ṣé bá tó agbẹjà sínú kò ní lè ṣe kankan.
Irọ́ yìí tẹ́mú.
Ṣe rí wọn fẹ́ fún iṣẹ́ tí náà wà ní o.
Wọ́n ò fẹ́ fún mi
Wọn fẹ́ dá ìlà àwọn ni o. Torí wọn làwọn fẹ́ dá ìlà
Tó bá jẹ́ pé fẹ́ dà mí, ẹ tẹ̀ sọ fún mi pé kọ́ tiẹ̀ dà mí láàmú. Mo wá fẹ́ kọ́ dà mí láàmú. Mo yọ máa ní pé kí n ké bí elephant.
Ṣe rí tí wọ́n fẹ́ dá ìlà àwọn, kíké tó le jù láyé tehoro ni. Torí mi kò gbọ́ rí, wọ́n sì ní ẹ̀kẹ́ nígbà bá ní ẹ̀kẹ́ bí ehoro, ibo lẹ́wà kíkẹ́ rẹ lọ.
Ìwé ìwé kìkì ehoro lọ.
Ìyẹn ojú.
Alájì.
Mo fọlọ́ ń bẹ̀yìn. Wọ́n ti fi ṣe ẹ̀yẹ, wọ́n ní bàbá. Tó dídí wa fi.
Ọ̀dà, ẹ bá mówó bàbá, ẹ bá mú ẹ yọ owó, ẹ yọ owó kíké kùtù.
Ah, ẹ wọ́n mọ̀ sọ́wọ́ nù.
Alájì.
Ọkùnrin lẹ̀ ké sí.
Alájì. Mrs Monique ò ń fara nìyàn tó yìí.
Ẹ ti wà kí rárá, ṣé ẹ ti kí rárá ni?
Ó dà fún wípé ẹ tiẹ̀ wá put me into test. Torí mo mọ̀ pé ẹ̀tọ́ mi ń jà ni.
Ọ̀ya.
Ẹ fẹ́ gbọ́ torí.
Torí owó. Ẹ ń bá ju òkúta sórí páànù, ó fẹ́ gbọ́ tẹnu Àti fowó pè yín níjà.
Ó fẹ́ gbọ́ tẹnu lé ni. Bẹ́ẹ̀ ni.
Mo fowó pè yín jà.
Alájì.
Ọkùnrin lẹ̀ ké sí.
Ẹ fọwọ́ di etí torí ẹ ti ẹyin tí nẹ́bí ò sanwó lé ni.
Àwọn kan ní ìtí ẹ̀ síbi tẹ́lẹ̀ sọ, àwọn kan mi ò sí mbẹ̀. Wọ́n ní ìfẹ́ kàjáde.
Ẹ̀ka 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 káwọn èèyàn gbọ́.
Mr Samuel sọ pé ọ̀rọ̀ àwọn olóńgbò tí mo sọ, wọ́n ní rọmọ pa wọ́n ní mo múlẹ̀.
Èmi ò ẹni pé mi ò sọ bẹ́ẹ̀.
Ṣé wàá rí bọ́ba jíròrò, àwọn náà ní wọ́n ní mo ti wá dẹ tí ń gbó, wọ́n ní mo dàbí ànàbí Sùlẹ̀mọ́ tí ń gbóhùn àwọn ẹranko nù gbó.
Tó ń gbọ́ ẹranko nù gbó.
Ṣé rí Mrs Monique, wọ́n ní tàn bá fẹ́ ní ìlà làwọn ò ní kí kẹ́ẹ̀kẹ́ bí ehoro.
Ehoro gbọ́ eléyìí wọ́n fi rọ̀ mí lọ́rùn.
Wọ́n ní ṣùgbọ́n.
Ẹ wọ́n fi eléyìí wọ́n fi rọ̀ mí lọ́rùn ni, kò sí wàhálà. A ní sọ, èmi ò ní sọ pé mi ò ní ké torí ó ti lówó nú, eléyìí ti lówó nínú. Èmi náà wá sọ fún yín wípé ẹ ti pè mí níjà, wọ́n ti pè mí níjà báyìí.
Wọ́n ti tọ́ yín jà.
Wọ́n ti tọ́ mi.
Ọ̀ya, ẹ mọ̀ kà.
Ẹ tẹ́tí, mo fẹ́ kà.
Sápá aṣọ lẹ́yìn fi ké ni.
Hey, Alhaji tó ti lówó nínú, ṣé ń gbọ́ Alhaji? Alhaji, ṣe ti ready?
Ṣáwọn aráalé náà ti ready tó fẹ́ gbọ́ igbe mùsù?
Ok, wọ́n ní kí n sọ fún yín pé a ti ṣetán.
Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ gbọ́ bí mùsù ṣe ń ké. Ó dùn mí pé fóònù mi ò sí níbí. Bó ṣe ń ké nìyẹn. Èyí tí Alájì Bàlájì.
Ń bọ̀, DJ Babs J. Ṣe rí Ìjẹ́rìí ayé ó ní tàlùkìá ọmọ.
Eye. ní ìtàlùkìámọ̀ náà. Bẹ́ẹ̀ ni.
Ẹ má parọ́ mọ́ olóńgbò olólóńgbò.
Olóńgbò lólóńgbò wo ni Alájì?
Iṣẹ́ tó lóńgbò ọ̀bà ara yín.
Kí má
Ṣe rí dídún tẹ́ ẹ dún yẹn? Ó jọ dídùn.
Bí dúdú kí ni?
Ẹ tún dún náà jẹ́ n fẹ́.
Alájì, ẹ ti gbọ́ yẹn.
Èmi ọ̀gbọ́n tẹ̀ sọ.
Alájì, ẹ ti gbọ́, ẹ ti gbọ́ yẹn.
Ń bọ̀ ẹ DJ Babs J. Mo fẹ́ kémi àtàwọn yẹn tiẹ̀ jọ yọ kankan nù.
Ó dà.
Dídùn olóńgbò tẹ̀ dún yẹn ọ̀ya ẹni.
Ó máa dé lẹ́ẹ̀kejì.
Irọ́, ẹjẹ́ àkàkùn gbẹ̀sẹ̀ fẹ́ dùn ni.
Kàkà kún gbé mu jẹ̀fẹ́ dún.
Ọ̀ya.
Ṣé ẹ ti ready?
Ah ah, èwo tó lábùrọ̀ mọ́ ẹbí àbẹ̀rẹ̀ tí ò ṣe.
Mo láti rí iṣẹ́ tí ń wọra, owó ti wọlé. Alájì.
Ní ah, DJ Babs, mo fẹ́ sọ kankan.
Kí lẹ fẹ́ sọ?
Dídùn yín tẹ́ ẹ dùn yẹn, ó dàbí àwọn olóńgbò tí tí ń báyà wọn sọ lọ́jọ́jọ́ ọmọ.
Ti gíní. Bí èyí tó ti bímọ àbí?
Ìyá tí wọ́n ti bímọ, táwọn mẹ́ẹ̀ tó wá ràn ya wọn lọ́wọ́ lẹ́dùn yẹn.
Ṣe báwa lológbò tó ń bí ẹ tí Alájì Alájì, Alájì.
Mo fẹ́ kẹ́ serious. Ẹni.
Báwo lolóńgbò tí ó lóyún, tó lóyún ìbejì, báwo ló ṣe ń dún?
Ẹni.
Báwo ni olóńgbò?
Ẹ mọ bí yóò ṣe máa ń dún.
Mi ò mọ̀.
Ẹ
Mi bí mo ṣe mọ̀ náà ni mo ti ṣe sọ yẹn, but ẹ̀yẹ wá fi hàn mí bẹ́yìn ṣe mọ̀.
DJ Babs J, DJ Babs J.
Alájì.
Ṣé kí n wá dún bí olóńgbò lẹ́ sọ?
Mi ìsẹ́gbẹ̀kẹ́dún bí olóńgbò.
Owó yín ti ń jóná o.
Alájì.
Ajá ń sáré, owó ń jóná o.
Mo mọ̀, olóńgbò kan sáré gan báyìí.
Ẹ kàn fún mi last price.
Oh, Alájì.
Last price.
Ẹ máa fowó kún.
Ṣé wàá rí yẹn? Kò í ṣe gbogbogbò tẹ̀sí ní òní.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wà kébi olóńgbò tẹ pé one week náà lọ, ikùn rẹ ti kanlẹ̀, wọ́n fẹ́ bímọ next week.
Ó fẹ́ bímọ next week.
Mo fọlọ́ ń bẹ̀yìn, ọ̀ya. Ó ti fẹ́ jọ, ó ti fẹ́ jọ. Ẹ ti gẹ̀ẹ́tì.
Báwo lẹ ṣe mọ̀?
Bó ṣe máa ń bẹ̀rẹ̀ náà bẹ́ẹ̀ ṣe ní ọ̀ọ́.
Miau. Sẹ́wọ̀n ohun ti lọ́ngbà yẹn.
Tójú ní tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ah, DJ Babs J.
Alhaji.
Ẹ wo business DJ Babs J tí wàá pọ̀ báyìí.
Ah, kì í ṣẹjọ́ mi.
Eh? DJ Babs J.
Alájì.
Eh? In fact, tó ẹ ti gba owó Mrs Monique Akínpẹ̀lú, kẹ́ ẹ wá ṣẹ̀ṣẹ̀ kí wọ́n báyìí.
Ìyá dáadáa.
Wọ́n ní gbígbó tẹ gbóúnjẹ òní owó ènìyàn fún yín.
Mo lọ fún mi bọ̀ tó Owó olóńgbò náà mo máa gbà.
Wọ́n ní ẹ kébí olóńgbò. Wọ́n ti ẹ̀ fi yẹn sí i. Èmi mọ̀dọ́gbọ́n wọ́ọ̀kì penalty yẹn fún yín.
Ẹ wá wọ́ọ̀kì penalty, kò sí wàhálà Alájì, owó yẹn máa gbà lọ́wọ́ yín torí ẹ̀yin lẹ gbọ́. Ìyá dáadáa Mrs Monique, lágbára Ọlọ́run, ibi tẹ́ ẹ ti mú kò ní tán bẹ́ẹ̀ lágbára Elédùmarè. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò lágbára Elédùmarè. Gbogbo ìgbà tẹ́ bá ń tọwọ́ bá pò, ẹ máa máa rí ohun gidi yọ, ẹ máa máa rí ohun rere yọ láàrin ẹgbẹ́, láàrin ọgbà lágbára Elédùmarè. Ẹ ní gbẹ̀yìn.
Àmín.
Orí lọ́lọ́run ti fi yín ṣe lágbára Elédùmarè, ẹ ní dìrù. Ẹ mo mọ̀ lóore, mo dúpẹ́, ẹ ṣé gan, torí ẹ̀yin ni lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin tún ni èjìká tí ò jẹ́ káṣọ bọ́. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá káfàtà, ẹ ṣé gan màmá.
Àdúpẹ́ tó. DJ Babs J, wọ́n ní kí la fẹ́ ṣe báyìí sí ọ̀rọ̀ àwọn tó ń gbérú mọ̀ káàkiri? Ǹjẹ́ mọ̀ pé àwọn ìròyìn kan jáde, wọ́n ní private autopsy tí bàbá Mohbad lọ ṣe, wọ́n ló ti jáde. Wọ́n ní private autopsy yẹn, wọ́n ló ti jáde. Meanwhile, kò tí ì jáde. Tá a bá wá ní ká wo bí ọ̀rọ̀ ikú Mohbad yẹn ṣe ń dùn yẹn tó, tá a dẹ̀ rí àwọn kan tó ń gbé wrong information káàkiri tàbí tó ń gbé rumour, ọ̀nà bó la lè gbé ọ̀rọ̀ wọn gbà? Torí lẹ́nu alẹ́ ìmọ̀júmọ́, ó tó ọ̀nà bíi mẹ́ta tó ti send ẹ̀ pé wọ́n ní Private autopsy tí bàbá Mohbad ṣe, wọ́n ló ti jáde o. Meanwhile, kò tí jáde.
Kò tí ì jáde.
Mo rántí ọjọ́ tí wọ́n kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ilé ẹjọ́ coroner, lẹ́nìkan bá kọ kinní kan pé adúpẹ́ o, Mohbad ti jí o, òun náà wá sí coroner lẹ́ni o. Àwọn èèyàn ti lọ rí rí gbọ́n débẹ̀, wọn kàn rí pé subscribe to my channel.
Bẹ́ẹ̀ni, subscribe ni.
Ṣé n tẹ́ torí ẹ̀ pé wá wá nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Ọgbọ́n wo la lè dá pẹ̀lú, because àwọn èèyàn míì tó bá ti rí wọn á ti tẹ̀lé kinní yẹn lọ pòó.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Ká tó mọ̀ pé wrong information.
Wrong information.
Ṣérú ọ̀rọ̀ tó ń dunni lọ́kàn báyìí, ṣó wàá jẹ́ nǹkan tí a lè máa fi ṣeré àbí tá a lè máa fi ṣàwàdà? Ẹ̀yin ará ilé ẹ̀jẹ̀, máa bá wa fọkàn bá lọ o, ẹ máa bá wa fọkàn bá lọ o. Ṣó lè jẹ́ nǹkan tá a lè máa fi ṣeré tàbí tá a lè máa fi ṣàwàdà, ọ̀rọ̀ tó ń dunni lọ́kàn, tó ń jóni lára?
Bẹ́ẹ̀ni, Alhaji, ẹ wò ó, a ti sọ fún àwọn èèyàn wípé tí ẹ bá gbọ́ ní QH, a jẹ́ pé kò legit. Ẹ lè ti gbọ́ ń bò míì, ẹ lè ti gbọ́ nígbà, ẹ ti lè gbọ́ láwo, èèyàn kan lè ti sọ nǹkan kan, but tí ẹ bá ti gbọ́ lẹ́nu QH Radio, àwa definitely rumour yẹn, rumour lásán ni, kò legit. Íńtánẹ́ẹ̀tì lè ṣe náà ò ju wípé gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ fáwọn èèyàn wa wípé kò ní àwọn ò sọ pé kẹ́yìn kẹ́ má gbọ́ other places o, àdẹ̀ ní kẹ́ má wo àwọn other things lórí social media.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kẹ́ slow díẹ̀.
Kẹ́ slow díẹ̀, má tètè react, torí bí ọ̀rọ̀ yìí ṣe ń jó wa lára lóòótọ́, Alhaji, tó jẹ́ wípé ó ń káwọn èèyàn lára, ó dàbí wípé wọ́n ti mọ̀ wípé ọ̀rọ̀ tó ń jó àwọn kan lára lélẹ̀, tó ń ká wọn lára, tó dẹ̀ ń dùn wọ́n lọ́kàn.
Káwọn dẹ̀ lọ opportunity yẹn.
Káwọn lu opportunity káwọn fi ṣe nǹkan táwọn bá fẹ́ ṣe. But n tí àwa ń sọ ń bíbá ẹni wípé kò sí òun nígbà míì tá a bá sọ wípé information kan àwọn ti gbọ́, àwọn ti ṣe kinní kan, àwa máa ń fara balẹ̀ láti get fact kó tó di pé a sọ̀rọ̀ nípa ẹ̀, torí tí a bá get àwọn fact wa lóòótọ́, àwọn kan lè ti tètè lọ ṣe breaking news, àwọn kan lè ti lọ ṣe kinní kan, but a láti get details. Alhaji, most of àwọn ọ̀rọ̀ yìí, tẹ́ bá wò dáadáa, àwọn ibi tí wọ́n ti get, tí táwọn ti ṣe breaking, dọ́sà ṣe breaking news yẹn, ẹ rí pé the same ọ̀rọ̀ tó bá kọ síbí, tẹ́ bá tún lọ wo bòmí, òun náà lọ máa kọ síbí, tẹ́ bá tún wo.
A kàn lè change photo ẹ̀.
Wọ́n kọ́ lè change ìgbà míì kan fọ́tò ń papọ̀, and at the end of the day, ntẹ́ bá kàn bí náà lẹ́ máa kàn bí, lẹ́ máa kàn bí, lẹ́ máa kàn bí. Wọ́n á wá ṣe copy and paste. Meanwhile, àwa ń ti wá ní QH Radio, à ń fi ara balẹ̀. Tá a bá gbọ́ nǹkan kan, a máa jẹ́ kí bàbá Mohbad mọ̀ pé n ta gbọ́ rẹ léyìí o, ẹ jọ ṣẹlẹ̀ bá wa tàn mọ́lẹ̀ sí i. Tá a bá dẹ̀ ti gbọ́ àwọn information tá a fẹ́ gbọ́, ó tó ti fún wa ní go ahead ń pé a lè sọ̀rọ̀ ń pa ẹ̀, why not? A máa sọ̀rọ̀ nípa ẹ̀, á dẹ̀ fi àlàyé tó kúnná á fi sí i. Kì í ṣe àlàyé pẹ̀lú ẹ̀rí, kì í ṣe àlàyé táwọn èèyàn kan ti ṣe tó jẹ́ wípé wọn ò rí wọn, kàn ń copy ara wọn.
Kókó inú ọ̀rọ̀ pé káwọn èèyàn máa fura.
Kọ́ máa fura. Gbogbo news tẹ́ bá gbọ́ lórí social media kọ́ ni rí ló jẹ́ new.
Ọ̀rọ̀ yìí ti ń dùn yẹn kọjá pé kẹ́nìkan máa.
Ti autopsy, Alhaji, ti autopsy àti gbọ́ anything. And mo fẹ́ kí àwọn èèyàn kan lọ mọ̀ wípé anything at all tó bá máa ṣẹlẹ̀, bàbá Mohbad máa jáde, wọn á sọ̀rọ̀. Bí ó tẹ̀ já wọn gan, lọ́ọ̀yà wọn á sọ̀rọ̀, representative wọn kan á sọ̀rọ̀, aṣojú wọn náà làwa náà jẹ́ ní QH Radio.
Bẹ́ẹ̀ni.
A sọ pé à ń fight fún bàbá Mohbad, but tí any information bá jáde látọ̀dọ̀ bàbá ẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad yìí, ẹ máa gbọ́. Ẹ dẹ̀ ti mọ̀ pé kò sí bá a ṣe ń ṣe, bá a ṣe ń ṣe ni wípé a máa pe bàbá Mohbad, bó jẹ́ pé ká pe bàbá Mohbad sí live Program a máa pè wọ́n, wọ́n ò lè sọ wípé ká má pè àwọn, wọn ò lè sọ pé àwọn ò fẹ́ bá yín sọ̀rọ̀, torí wọ́n mọ̀ wípé QH Radio family, ẹbí ńlá tó ń gbé tó ń ṣe ohun ribiribi nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni. Àmọ́ nǹkan tí mo fẹ́ káwọn èèyàn náà kan tó wá wò ni wípé, àmì tí mo fẹ́ kí bàbá Mohbad kó jọ kó ṣe fún wa. Irú àwọn ọ̀rọ̀ yìí ń sìn tí bó ṣe fẹ́ máa circulate lórí social media. Lóòótọ́, mi ò mọ̀ bí daddy Mohbad wà lórí social media.
Wọ́n wà bẹ́ẹ̀, wọ́n wà lórí ìṣẹ̀lẹ̀ náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n ṣe é pé gbogbo ọ̀rọ̀ kan náà lè máa fèsì sí.
Ẹ gbogbo ọ̀rọ̀ kan ló lè máa fèsì sí, but irú àwọn ọ̀rọ̀ báyìí ṣe rí pé kínní wọ́n kọ́ lè.
Bẹ́ẹ̀ ni ṣe gbọ́n sí ẹni kó ta wá lára.
Wọ́n kàn lè drop. Bẹ́ẹ̀ ni.
Láfi ní ká tètè sọ fáwọn pé kí ìròyìn yẹn tó dọ́dọ̀ wọn.
Sọ Dọ́dọ̀ wọn.
Tó bá jáde, ẹ gbọ́ láti bí.
Láti bí.
Ẹ gbọ́ lọ́dọ̀ Bukky Jesse. Ẹ gbọ́ lẹ́nu bàbá Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣọ́ra fún ìdánkọ̀mù ìdánkọ̀mù.
Bẹ́ẹ̀ ni.
Kíní kankan kan yẹn o.
Torí sẹ́mọ̀, mo kàn believe pé ok, fine, lóòótọ́ gbogbo ọ̀rọ̀ kan ló máa fèsì sí lóòótọ́, but kó jẹ́ káwọn èèyàn máa mọ̀ wípé n tí wọ́n ń sọ kò wá látọ̀dọ̀ àwọn, so it's not real. Òun dẹ̀ ní mo fi sọ̀rọ̀ wípé tí ó bá ti jẹ́ new, tí bàbá Mohbad gan bá fẹ́ fèsì sí, wọ́n á ti fún àwa ní information àti pass ẹ̀.
Tó bá jẹ mọ́ nǹkan tó jẹ́ kí bẹ́ẹ̀ ló ṣe rí.
Bẹ́ẹ̀ ló ṣe rí. So màá rọ àwọn èèyàn wa kó jọ nítorí tọ́lọ́hún, kó slow down whenever tó bá ti gbọ́ any information, kó má tètè máa react. Lóòótọ́ ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó ń dùnyàn, tó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé ìbànújẹ́ ọkàn ni lóòótọ́. A mọ̀ bàbá Mohbad rí from nowhere, a mọ̀ Mohbad rí from nowhere. A kò mọ̀ gẹ́gẹ́ bí celebrity, a dẹ̀ mọ̀ true story life ẹ̀ àti gbogbo ẹ̀ táwa náà gbọ́ tá a kà ló jẹ́ ká ní interest, ká dẹ̀ tún wá wò wípé ok fine, odidi ọmọ, odidi èèyàn ẹlẹ́ran ara ní nǹkan ṣẹlẹ̀ sí, pé tí irú eléyìí bá ṣe ọmọ ẹni, ṣéyàn lè rí ọ̀nà àbáyọ. Òun ni gbogbo wa fi gbárùkù ti bàbá Mohbad pé ok fine, kò sí bó ṣe lè jẹ́ lábẹ́ bó ti lè wù kó rí, this man must get justice for Mohbad. Justice adẹ̀ wá fún Mohbad náà ni pé kí ló pa Mohbad, ta ló pa Mohbad, báwo ló ṣe ṣẹlẹ̀? Àwọn àlàyé tá a nídìí nìyẹn. Tábáníkà wò dáadáa gan, Alhaji, autopsy yìí ó kàn jẹ́ kí gbogbo time wa lọ náà ni.
Ó ń jẹ́ kí gbogbo time lọ.
Bẹ́ẹ̀ ni.
Ok.
But problem tí mo ní ni wípé gẹ́gẹ́ bá a ti ṣe mọ̀, àwọn ọlọ́pàá wa, wọn ò ṣiṣẹ́ yẹn bó ṣe yẹ kó ṣe. Ká ní pé wọ́n ṣe gẹ́gẹ́ bí bó ṣe yẹ kó ṣe ni, àti ẹ̀ nídìí autopsy, Alhaji, a nídìí autopsy nínú gbogbo ohun tó wà nílẹ̀ yìí. Ìbéèrè péré ló wà nílẹ̀ yìí.
Tó simple gan.
tó Simple.
Ó simple gan.
Ẹjọ́ wà nù lé ni, kí ló ṣẹlẹ̀? Ókè, ẹ̀yin tẹ wà nù lé tó ṣojú yín, tó ṣojú yín, kí báwo ló ṣe lọ? Nǹkan báyìí, nǹkan báyìí la rí. Báwo lè ṣe débẹ̀? Báwo lè ṣe débẹ̀? Báwo ni nǹkan báyìí? Simple. Kò need autopsy.
Ẹ jẹ́ kí Ẹ jẹ́ ká kí Ajírọ́ba.
Bàbá olóyè tuntun.
Ajírọ́ba one, akí Ajírọ́ba QH Radio.
Ajírọ́bà bàbá.
Tẹ bá gbọ́ Ajírọ́ba one.
Bẹ́ẹ̀ ni.
The Ajírọ́ba of QH Radio.
QH Radio, bẹ́ẹ̀ ni.
Mr. Afọlágbadé Olúmúyìwá láti United Kingdom. Akínpẹ̀, káàbọ̀ sórí ètò sà, Ajírọ́ba wa, ẹ káàbọ̀ sà.
Ẹ káàbọ̀ sà. So n tó wá ń dùn mí náà ni wípé àwọn tó yẹ kó ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ni wọn ò ṣe. Lóòótọ́, ọwọ́ ti kan wọ́, kinní kan ti kan kinní kan, igbá kan ti ṣe kinní kan, kò sí bó ṣe lọ. At the end of the day, a máa get the justice that
Akí Mr. Adéyẹmí Babson láti Ìkòròdú. Ẹ̀yin tí ẹ wà lórí rédíò lọ́wọ́lọ́wọ́ báyìí, tá a jọ ń takùtọ̀ ọ̀rọ̀ sọ síra wa. Ìta ń gbéyẹ̀wò ni pé àwọn èèyàn kan tó ti ń fi wrong information síta nípa private autopsy eléyìí tí bàbá Mohbad ṣe fún ọmọ yìí. Ńṣe náà ń gbé kiri sí ipò ti jáde, ó ti jáde, ó ti jáde o.
Àti irú ọ̀rọ̀ yẹn àtàwọn ọ̀rọ̀ míì tó jẹ́ pé fake ni tán ń gbé kiri.
Bẹ́ẹ̀ni.
A nílò kẹ́ ẹ bá wa dá sí i, a ti nílò òye yín àti làákàyè yín. Ẹ jẹ́ àjọ fòye gbé, kájọ fòye digest ẹ. Ẹ jẹ́ kájọ sọ kí ni nǹkan tá a lè ṣe lórí ọ̀rọ̀ irú àwọn èèyàn báyìí tí wọ́n fi ní máa fi àwọn ọ̀rọ̀ tí ò ṣẹlẹ̀ kán máa fi tan àwọn èèyàn káàkiri. Ọ̀nà wo la lè gbégbà? Ó ní nǹkan tá à ń yẹrẹ wò. Àti ṣe ojú òpó lẹ̀ o fún ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ bá wa dá sí i. Àti ṣe ojú òpó lẹ̀ bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. The same number yẹn òun náà ni tó díje bá fi ṣe mọ bọ́rọ̀ yín bọ̀.
Alhaji adẹ, gẹ́gẹ́ bí nǹkan tá a dẹ̀ máa ń sọ, ẹ ti stick mọ́ wa ní orí rédíò, mọ́ wa ní QH Radio, ẹ ti wà pẹ̀lú wa. Ẹ feel free láti béèrè anything at any time.
Hello sir.
Hello sir.
Hello.
Ajírọ́ba kọ́ yìí, Ajírọ́ba kọ́ yìí.
Ah, àwa nìyẹn o.
Ajírọ́ba gbogbo QH Radio.
Bẹ́ẹ̀ ni, bàbá olóyè tuntun.
Ah, DJ Babs.
Bàbá o.
Mo kí gbogbo lé o.
Mo kí Ajírọ́ba bàbá.
Mo kí gbogbo lé, mo kí gbogbo lé, ṣàlàáfíà ni o.
Adúpẹ́ sà.
Ọpẹ́ ní fọlọ́ bàbá.
Lásán Ọlọ́run ọba lọ́jọ́ òní, gbogbo wàhálà wa lórí Joseph ọmọọba yìí, Olúwa á mú wá sí ìmúṣẹ ọ̀la.
Àmín, àmín, àmín.
Mo kí màmá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo káàbúrò o.
Yes sir.
Ah, èmi náà fẹ́ máa participate ní sí pé àtibátẹ̀táyé ní àǹfààní láti pè. Èmi náà ti ń ṣọ́ aláàjì sí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Ṣe òpólẹ̀ báyìí, mo jù sí ní space.
Bẹ́ẹ̀ni.
At least bó jẹ́ ìṣẹ́jú kan àbí ìṣẹ́jú 2 ní káà náà ẹsẹ̀ máa contribute.
Bẹ́ẹ̀ni.
Quick one, yeah, quick one. Ṣé rí mo ìsọ lánàá náà, mo pò wọlé ẹni níjẹta. Ṣé rí a lot of things máa máa ṣẹlẹ̀ because a lot of destruction máa máa ṣẹlẹ̀ because àwọn people yìí mọ òótọ́ sọ̀rọ̀ mi yẹn. But wọ́n ti rí i pé ìgbẹ́ wà sí sọ wọ́n tọ̀ ìgbẹ́ nǹkan báyìí lọ, wọ́n máa wá ọ̀nà kan àbọ̀nà kejì.
Yes, sir.
Ṣé bẹ́ẹ̀ wà lẹ́kọ̀ọ́ sí tó ń lọ Abẹ́òkúta, ó ti mọ̀ pọ́nà Abẹ́òkúta ló ń lọ.
Bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ mi yé yín.
Bẹ́ẹ̀ni bàbá.
Tí kankan bá ṣẹlẹ̀ ìgbà àbíà jẹ́ kó gbọ́nà Ìbàdàn kí tó gba Abẹ́òkúta, jẹ́ kó gbọ́nà kan rí, wàá ti mọ̀ pé ọ̀nà ibi tí mò ń lọ rèé, o ò ní fẹ́ gba ọ̀nà tí ò yẹ pé kò gbà. So gbogbo eléyìí tó ń ṣe, tó ń sọ yìí àbí tó ń ṣe yìí náà, wọ́n fẹ́ máa fi wá destruction because destruction àti distraction ó pọ̀ gan because a lot of things máa ṣẹlẹ̀ o. A lot of things tí result ẹ̀ bá gbọ́n jáde, tó bá jáde pé agbó èsì báyìí, ẹ lọ kọ́ sílẹ̀, ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ because àwọn tá à ń sọ yìí náà, wọ́n wà present níbi tí àwọn pathology wọ́n ti gba sample Mohbad. Sọ̀rọ̀ mi yé yín. Àwọn náà ń dúró nígbà wọn fẹ́ mọ ètí result tó máa jáde. Tí result yẹn bá fi lè jáde pẹ́rẹ́ báyìí, ẹ̀ tún rí pé bí pé wọ́n bu petrol sínú fire ni. Bí pé wọ́n tún bẹ́ẹ̀ ni, ẹ̀ tún rí pé bí pé èèyàn tún bu petrol sínú fire because gbogbo ọ̀rọ̀ ọkọ̀ wọ́n tì bí pé bóyá pé kí a má rí. Pé àmọ́ pé wọ́n ká tó wọ́n kójú òṣùwọ̀n láti lè ṣe
Bẹ́ẹ̀ni.
rìsọ́ọ̀tì fún wa. Ẹ̀ rí pé tí bàbá fi lè jáde pẹ́rẹ́ báyìí, nǹkan mi kan kó tó dìgbà yẹn náà, ẹ̀ tún yìí máa gbọ́ lóhun lóríṣiríṣi. Ibi táwa ń lọ là ń lọ, ibi táwa lè fọkàn sí la fọkàn sí. Àní máa ṣe iyèméjì. Ẹ ti sọ because kò sí wọ́n wí o, wọ́n wí eléyìí o, wọ́n yóò ká kó etí ikú sí ni.
Ok.
Jọ́rọ̀ mi yé
Ká kọ etí ikún sí i.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà ti kí ni and because ẹ rí pẹ̀lú mi, wọ́n wà lórí, wọ́n á gbọ́ nǹkan tá a sọ nígbà yẹn, wọ́n á lọ sórí Bukky Jesse, wọ́n á pick nǹkan tóun náà sọ, wọ́n á lọ sí, wọ́n á fẹ́ collaborate everything papọ̀ káwọn wò bí akókè orí ọ̀nà kan náà ni gbogbo wa ń tọ̀, àbí ọ̀nà kan náà ọ̀nà àbí ọ̀nà kan ọ̀nà ọ̀tọ̀ ni àwa ń tọ̀, ṣùgbọ́n tó ní pé ọ̀nà kan náà là ń tọ̀ yẹn, wọ́n á máa kúkú àwọn gbogbo nǹkan táwọn náà fẹ́ gbé ṣe láti lè kí láti lè antagonize. Eléyìí ò ṣàjòjì, kò ṣe new thing. Ṣọ́ọ̀ mi yẹn so à ní jẹ́ kí ẹ̀kọ́ di sọ́ọ̀bù wa, à ní jẹ́ kí ẹ̀kọ́ yẹ kí ni kó fa ìrẹ̀wẹ̀sì sí wa lọ́kàn.
Yes sir.
So èmi ò ní ju bẹ́ẹ̀ lọ, aláàjì.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣé gan ni, Ajírọ́ba.
Ẹ ṣeun sa o, Ajírọ́bà one.
Yes sir.
Yes, sir.
Ah, ọ̀rọ̀ ńlá ni Ajírọ́bà bá wa sọ yẹn o.
Bẹ́ẹ̀ ni, kí sáré fi ṣàfikún sí kó tó dín pé kínní lóòótọ́ ni wípé even gan gbogbo àwọn kínní ilé jẹ́ pé ó wá látọ̀dọ̀ other side.
Wàláì. Àwọn anti-justice.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ wípé wọ́n kàn lè fẹ́ fabricate something, Distraction.
láti máa fi fa distraction. Nígbà kí ló wà mẹ́? Ok, wọ́n lè fẹ́ máa fi ṣe bí distraction.
Fún wa.
Hello ma.
Hello, Alhaji.
Yèyé Ọ̀kín QH Radio.
Yèyé Ọ̀kín one.
Àwa nìyẹn.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò mà, gbogbo United Kingdom.
Kò pé méjì, one and only. Another one is a counterfeit.
Bẹ́ẹ̀ ni. Counterfeit ni.
Counterfeit ńlá ni.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ ṣé o, mo kí gbogbo ilé o.
Yes ma.
Alhaji.
Yes ma.
Ilé Babs.
Yes ma.
Happy weekend o.
Yes ma, same to you ma.
Mo kí yín o, Alhaji olórí oko.
Àwa nìyẹn o.
Ó yẹ ká wóyè fún yín, Alhaji o.
Ah,
Wọ́n ti gba president already.
Ẹ ti fún aláàárẹ̀ ààrẹ QH Radio.
Ààrẹ QH Radio làwọn jẹ.
Ààrẹ bàbá gúnwà, bàbá gúnwà, ààrẹ. Ẹ ṣé o, God bless you, mo kí gbogbo ilé o. Happy weekend. Alhaji, kí nìyẹn, network yẹn ò ṣe dáadáa o. Ẹ bá wa check, ẹ bá wa sọ fún àwọn engineer, àwọn IT, ẹ bá wa sọ fún ọ kò ṣe dáadáa.
Ó ń break àbí?
Ọ̀rọ̀ yín break. Ẹ ó ń break, ó dẹ̀ tún sit. So ẹ bá wa sọ fún ọ kó bá wa look into it. Ẹ ṣé, God bless you.
Ẹ ṣé gan ma. Yes ma.
Ẹ nǹkan tẹ ní ká dá sí, ṣé mọ̀ pé èèyàn gbọ́dọ̀ máa wáríwọ́ ọjà nígbà míì.
Bẹ́ẹ̀ni.
Then ṣe wá rí ní ọ̀dọ̀ wa níbí báyìí, kẹ tó lè even gan ìgbà míì tá a bá ń bínú pé ẹ tètè bẹ̀rẹ̀, ẹ tètè bẹ̀rẹ̀, kí lẹ máa ń sọ fún wa? Ẹ ní ẹ ń ṣiṣẹ́ lórí àwọn nǹkan kan wípé ẹ fẹ́ lọ check ẹ, kẹ make sure pé original ni, kò kí ń ṣe fake. Ẹ máa ń sọ all the time lórí program yìí pé tí ẹ bá tètè dé, tá a bá retí yín o, that means pé ẹ tí kó àwọn kìíní yẹn jọ, ẹ tí gbò títọ́ ni. So orí platform yìí àtòrí Bukky àtòrí Yèyé Kúdí láti lè gbọ́ original. Ṣé láwọn yòókù yẹn, ẹ social media palaba ni wọ́n. Social media palaba, èyí tán rí àti èyí tán rí. Ànígbà míì tó bá tiẹ̀ ń ṣe program gan, táìtì tó máa gbé sí gan, ẹni tí ò bá lọ́pọlọ lórí á kàn bẹ́ sí platform wọn ni. Because táìtì tó máa gbé sí gan, ẹ fẹ́ ẹ̀yin gan fẹ́ mọ̀, ẹ fẹ́ mọ̀ nǹkan tó fẹ́, irọ́ dẹ̀ ni. Irọ́ ni. So anything táwọn bá ti gbọ́ látọ̀dọ̀ yín la máa mọ̀ pé original ni. Ṣé wá rí gbogbo àwọn ará member wa, àwọn náà mọ̀ wípé wọn ò ṣe mọ̀ ibi nǹkan tó bá gbọ́ nǹkan míì níbò míì, wọ́n sì máa dúró kán gbọ́ òtítọ́ níbí báyìí. So gbogbo wa la mọ̀, so kò lè jẹ́ àjòjì sí gbogbo wa pátá. So anything tá a bá ti gbọ́ látọ̀dọ̀ yín, ọ̀ kẹ́ ẹ bèrè lọ́wọ́ bàbá ìmọ̀lẹ̀ kán sọ òtítọ́ fún yín, ọ̀ tó bá tá a bá ní ọ̀pọ̀ kó wá yànnà náà ẹ̀. Anything tá a bá ti gbọ́, gbogbo wa pátá, including me tí mò ń sọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ ká máa yà síbẹ̀. A kàn lè fẹ́ tí gbọ́, ká kàn rárá fi sẹ́gbẹ̀ẹ́ kan. Tá a bá wá sórí platform wa, tá a bá wá gbọ́ ẹ̀hẹ́n, àwọn ìpè òkè òtítọ́ ni wọ́n sọ níbẹ̀ yẹn, irọ́ ni. Èmi máa ń lọ káàkiri o, mi ẹ má jẹ́ purọ́ fún yín, máa torí ọ̀rọ̀ Mohbad ẹ̀ ni. But èyí tí n bá ti ibi tí n bá ti já sí, tí n bá ti rí pé rubbish náà ṣe, ẹ wò kó ń pẹ́ mi o. Mo bí irú èyí ní bá wọ̀ kàn tẹ bá great great grandmother mi ló wọ̀ aṣọ tí ò tẹ̀ jẹ́ kí aṣíwìn gan máa wọ̀ ní gẹ́gẹ́ ni màá tiẹ̀ pé kò ń ṣe obìnrin ló wọ̀. Tẹ bá rí adúrú ebú tó ń bú Bukky Jesse, tẹ bá rí adúrú ebú tó ń bú àwọn tó ń gbé justice dání, ó ní ṣe kí lórúkọ ẹ̀, Wùmí ló kó bá Jesse Bukky ni tó fi ń pariwo lórí social media pé wọ́n kàn ń pariwo, wọ́n ń pariwo, wọ́n ń pariwo, pariwo tó dẹ̀ ń pa náà, kò sí kankan tó máa gbé. Báyìí ìṣe ló dàbí ìṣù àkàrà, bẹ́ẹ̀ ló ṣe rí. Ó wá lọ wọ aṣọ àwọn great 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 grandmother mi tí ò tẹ̀ jẹ́ pé tó bá ó dẹ̀ sọ pé àbúrò lòún wà, tó bá rí lọ́rùn ọ̀pọ̀lọpàá fún yàn ni ló wọ̀, ló ń ṣe bí wèrè lórí social media, tó ń sọ oríṣiríṣi. So téèyàn bá ti já sírò àwọn platform báyẹn, ẹ kàn rọra gbàdúrà fún wọn.
Kẹ̀dẹ̀ kúrò níbẹ̀ gbà fún o, ó máa mọ. Ó ní because kí ló ṣe wá tá à ń wá justice, wípé báwo la ṣe mọ̀ pé a máa rí justice fún Ìmọ́lẹ̀, wípé tá a bá máa rí ni ṣé kò yẹ ká ẹ̀sìn láti ìpínlẹ̀ kù náà. Wùmí ló wà ń bẹ̀ nígbà tí wọ́n sọ pé Ìmọ́lẹ̀ pọ̀, ó ń bleed, wọ́n ló ń bleed ní gbogbo, wọ́n ló ẹ̀jẹ̀ yẹn pọ̀ gan, àbí nǹkan táwọn ọlọ́pàá sọ kọ́ nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Wọ́n lẹ́jẹ̀ yẹn pọ̀ gan-an, tẹ́jẹ̀ yẹn bá, bí mo ṣe lè sọ ní Yorùbá ní bí mo ṣe lè analyse ẹ̀, wọ́n lẹ́jẹ̀ yẹn pọ̀ gan-an, tó yẹ pé ẹ̀jẹ̀ yẹn gan níbi tó ń dàdé, Ìmọ́lẹ̀ lè faint. Ẹ wá bá mi béèrè lọ́wọ́ afọ́fúngbẹ́mu Wùmí pé ìgbà tí ẹ̀jẹ̀ tó pọ̀ tó yẹn, ṣé kò sí ní ara hospital tó lè gbé ọmọ yẹn yà? Apọ̀dà tó tún sọ̀rọ̀ náà ló ti ń wá ẹ̀jẹ̀ mi ti fẹ́ bọ́ lọ́wọ́, ẹ̀jẹ̀ yẹn pọ̀ gan-an, òun ò rí yẹn sọ. Àwa tá à ń pariwo fún justice ló ń pariwo. Ó níyà òun gbó bí ajá. Ó ní gbogbo àwọn ọmọ òun wọ́n ti ya wèrè sórí social media. Nǹkan tó sọ nìyẹn. Èmi náà dẹ̀ dá padà fún ó dẹ̀ máa mọ. Mo dẹ̀ sọ fún un ní gbogbo àwọn ọmọ tó bí, kékeré ní ńlá ni mí ṣe pé fáwọn ọmọdé o. Mo ní nǹkan tó ṣẹlẹ̀ fún sí Ìmọ́lẹ̀ pé àdàbí tí ò bá ṣẹlẹ̀ sí Ìmọ́lẹ̀, gbogbo ẹ̀ ó máa ṣẹlẹ̀ sáwọn ọmọ ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ìpè yẹn máa jà á, ó máa jà á, because ṣe rí wá síbà láti wá ṣeré náà. Aláàjì, ẹ fi gbogbo nǹkan yín sílẹ̀. Ẹ Ajídẹ Túndé Babs, ẹ fi gbogbo nǹkan yín sílẹ̀ every minute.
Bẹ́ẹ̀ni.
Ẹ what's that now? Nobody come to that and be talking. We are talking because we want a result. We are talking because we know that if you keep quiet, into dákẹ́ta rẹ̀ bá dákẹ́ ta òun la ṣe ń pariwo sáyé ni kò lè wá jókòó sí kọ́nà yàrá ẹ̀, kó máa ṣe kíní ẹ̀, kó máa ṣe fídíò ní kitchen, kó máa gbogbo àwọn tó ń sọ̀rọ̀ nípa Ìmọ́lẹ̀ pé wọ́n ti ya wèrè. Òun ló ya wèrè, òun ló ya sí gbogbo àwọn ọmọ ẹ̀, wọ́n ti di dìgbò lùgì. Bí mo dẹ̀ ṣe dá padà fún nìyẹn, ó dẹ̀ máa mọ bẹ́ẹ̀. Gbogbo èpè tó dẹ̀ ṣẹ́ fún Bukky Jesse, ó padà sórí ẹ̀, torí pé kí ni? Bukky Jesse kò fi lówó la fi ń gbà. Ẹjọ́ aláàjì, èló lẹ́gbàá o? Ẹjọ́ tètè sọ fún wa o, èló lẹ́gbàá lórí nǹkan tẹ̀? Èló lẹ́gbàá?
Àgbowó ìtara èèyàn ló ṣe wá.
Ta ló tiẹ̀ fẹ́ fún wa lówó yẹn?
Ta ló fẹ́ fún wa lówó yẹn? Kò sí.
Bẹ́ẹ̀ ni, ìbẹ̀rẹ̀ lọ́wọ́ òpònú ẹ o. Ẹ bá mi bọ̀rẹ̀ lọ́wọ́ òpònú ẹ o. Ẹ àdàdà ń dídí arogomu tó èmi náà dẹ̀ dá padà fún mo dẹ̀ ṣe dá padà fún yàrá kúrò lórí ibẹ̀ tó yẹ yín. So irú nǹkan báyẹn kò lè ṣaláì máa wáyé bọ̀ tó bá ti wáyé, ẹ jẹ́ bá wa dá padà fún wọn straight away.
Gbogbo ọ̀yá yìí, ìyá dáadáa ni.
Nǹkan tá a bá dẹ̀ ti ṣé ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín.
Màmá.
Lórí bíbá yìí Original.
À ń gbọ́ yín mà.
Yes ma.
So ẹ máa gbé tó bọ̀.
Ẹ ṣé gan mọ́mì, ẹ ṣé mọ, ẹ ṣé gan ma.
Bye, darling.
Yes ma.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú.
Ṣe rí gbogbo àwọn ìyá wa ní QH Radio yìí, abiyamọ ni gbogbo wọn tán yányán, abiyamọ.
Abiyamọ gidi.
Bẹ́ẹ̀ni. Ẹ̀lú, ẹ̀ káàbọ̀ sórí ètò sà.
Hello sir, ẹ ká sọ ẹ kúrò rẹ sir.
Jágùn rèé.
Hello sir.
Jagun one.
Nìyẹn sir. Jagun ló ń sọ̀rọ̀, Jagun QH Radio ní sir.
Àbá àgbàlagbà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yes sir.
Ẹ kúkọ́ lè dáa.
Àwa nìyẹn bàbá.
DJ Bass, mo kí yín.
Yes sir.
Ẹ̀dẹ̀ kú ètò. Mo kí everybody, mo kí gbogbo onímẹ̀.
Yes sir.
Mo dẹ̀ ká àwọn ọmọ mi, mo ká àwọn daddy, mo kí gbogbo family QH Radio lápapọ̀.
Yes sir.
Ojú ọ̀sà. Ẹ jẹ́rí ọ̀rọ̀ lórí àwọn people yẹn, ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tẹ̀ gbé wa, ẹ jẹ́rí àwọn people yẹn, ọ̀rọ̀ wọn, èèyàn ní láti máa wo side ọ̀dọ̀ wọn. Ṣé ẹ mọ̀ pé wọ́n máa ń gbọ́rọ̀ ọ̀rọ̀ tí ó bá ṣẹlẹ̀ lórí QH Radio, làwọn náà máa lọ, náà máa lọ jókòó, máa lọ ronú, wọ́n á mọ nǹkan táwọn náà fẹ́ gbé jáde. Tẹ́ ẹ bá dẹ̀ wo ọ̀rọ̀ yìí, ẹ máa rí pé a ń fi bẹ́ẹ̀ ṣe program lórí ẹ̀ lójoojúmọ́ bíi ti tẹ́lẹ̀. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀ ẹ̀mẹ́ta bí ẹ̀mẹ́ta bí ẹ̀mẹ́rin lẹ máa ń gbé
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kú làákàyè.
Ẹ kú làákàyè.
Ẹ kú làákàyè.
Nísìnyí, thank you, but nísìnyí ó ti di bóyá bí ẹ̀mejì.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ti rẹ̀ Bukky Jesse náà gbẹ̀gẹ̀rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, òun náà máa ń rush jáde, but nísìnyí, so now tó bá ti wá rò, wọ́n á rò sọ́tún rò sọ́tún, tó bá ní nǹkan tó fẹ́ sọ, tó bá lọ sọ́tún tó àwọn á wò pé kí làwọn fẹ́ sọ lẹ́nìí, kí làwọn fẹ́ wí, kí làwọn tó fẹ́ gbé láwọn arábí lọ́wọ́. Tó bá wá sọ́tún wá sọ́tún, tó bá.
múrọ̀ kọ̀ọ̀kan jùlẹ̀ ni. Òun kankan tó ń ṣe wọ́n gangan nìyẹn. Ńgbà tó ò rí nǹkan kan wí, so tó ò rí nǹkan kan sọ, tó ò ríṣẹ́ tó fẹ́ ṣe, so náà wò pé ẹ jẹ́ ká gbé nǹkan jùlẹ̀ jàre, jẹ́ ká tó ń ṣe. Wọ́n fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó ti rí bẹ́ẹ̀, wọ́n fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọn ò dẹ̀rẹ́ ni máa update wọn bó ṣe ń lọ. So wọ́n dẹ̀ fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n wá wò pé táwọn bá ju eléyìí lẹ̀, òótọ́ máa jáde.
Wọ́n á sọ tẹnu wọn. Bẹ́ẹ̀ ni.
Àwọn ibi tó bá ṣẹ́ dé, wọ́n á sọ tẹnu wọn. Àwọn ibi tó bá ṣẹ́ dé.
Ẹ kú làákàyè, bàbá.
Ó ti rẹ̀, nǹkan tó ń ṣe nìyẹn. So wọ́n fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n fẹ́ mọ ibi tíṣẹ́ dé dúró lórí autopsy yẹn. Òun ló fi jẹ́ pé òun ló fi fẹ́ ké káwọn gbé jáde pé wọ́n l'autopsy ti jáde o, kíní kan kíní kan.
Òótọ́ ni.
Ok, ìgbà tó l'autopsy jáde, kí náà rí nínú ẹ̀? Wọ́n ṣe sọ nǹkan tó rí nínú ẹ̀. Wọ́n kí náà rí nínú ẹ̀? Wọ́n ṣe sọ nǹkan tó rí nínú ẹ̀. So wọn mọ nǹkan tó ń ṣe, wọn ó mọ nǹkan tó fẹ́ sọ mọ́. Wọn ò níṣẹ́ tó fẹ́ ṣe mọ́. So kò sí nǹkan tó fẹ́ sọ mọ́. So wọ́n wá listen sí wa. Nǹkan tó bá ti ṣẹlẹ̀ lórí QH Radio àti Bukky Jesse àti Yèyé Kudi, òun làwọn ń gbé jáde, òun làwọn náà wá lọ ṣiṣẹ́ lé lórí.
Wọ́n á lọ twist ẹ̀.
Àwọn náà fi ṣe kíni náà fi sọ̀rọ̀ jáde. So ìgbà tó bá ti rọ́rọ̀ gbọ́, tí wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, tó ò mọ nǹkan tó ń go on, máa wò pé, ah, ibo làwọn pípò ìbá ṣe dé, ibo náà fẹ́ bá jáde sí wa, ibo náà fẹ́ bá yọ, kí ló máa ṣẹlẹ̀ báyìí? Ṣé kìí ṣe pé bí nǹkan tó ń ṣe wọ́n nìyẹn? So wọn ò mọ nǹkan tó ń ṣe. So àwọn mummy àti daddy máa kàn bẹ̀. So kọ́ máa fi ọkàn kọ́ máa gbọ́kàn lé wọn. So nǹkan tó bá ti gbọ́ ní QH Radio àbí yèyé Madam Bukky àbí Yèyé Kudi, kọ́ máa tiẹ̀ gbé sọ́kàn, kọ́ tẹ̀ má ríro rárá rárá.
Ẹ ṣé gan sir.
So ẹni tó bá dẹ̀ mọ̀ wípé ẹ̀mí òun ò gbé, kókó má wọ social media lọ láti máa lọ wá àwọn people yẹn lẹ́yìn kó máa gbọ́ QH Radio, kó má lọ fún rẹ̀ lápá tension.
Bẹ́ẹ̀ni.
Ó ti bẹ́ẹ̀.
Ẹ lọ́rọ̀ ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni.
So, Ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣé gan.
Ó ti bẹ́ẹ̀. So wọn ò rí nǹkan ṣe ni.
Ẹ ṣeun o.
Ẹ ṣé gan, Jagun.
Jagun. Ẹ ṣeun sir.
Yes sir, yes sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làbíjọ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè.
Quadri.
A kí Mrs Susan Ogunaike pé wọ́n káàbọ̀ sórí ètò.
Mo tiẹ̀ like nǹkan tí Jagun sọ. Mo like bó ṣe pùtẹ́ Aláàjì Jagun ní tó bá ti ro gbogbo nǹkan tí wọ́n fẹ́ sọ, tó bá ti ro lọ ro bọ̀ tí wọ́n ti rí nǹkan tó fẹ́ sọ, wọ́n á múlẹ̀. But Jagun ò sọ statement yẹn tán, ó fẹ́ ní wọ́n á múlẹ̀ bálájì ṣe múlẹ̀. Ní tí wọ́n fẹ́ sọ nìyẹn, eyín tó fẹ́ sọ nìyẹn, Aláàjì. Ẹ wo, gẹ́gẹ́ bá a ṣe ti sọ, a ti jẹ́ kẹ́ mọ̀ wípé kò sí àwọn people yìí, wọ́n fẹ́ fi irọ́, wọ́n fẹ́ fi mòótọ́. Then mo dẹ̀ tún like làákàyè tí Jagun sọ. Ṣẹ́rí, wọ́n jẹ́ ká mọ̀ wípé kò sí ọgbọ́n ẹ̀. Nígbà tí gbogbo wa ti kọ́ra wa ní ìjánu lórí QH Radio yìí àti everywhere, Bukky Jesse, anywhere, Yèyé Kudi and things, tati kọ́ra wa níjànú pé àwa gan already àti link information síta mọ́, tó jẹ́ wípé kò séèyàn kan tó ń gbọ́ anything látẹnu wa mọ́. Wọn ò mọ next step wa mọ́. Wọ́n máa ń believe pé àwọn ò mọ next step àwọn people yìí, àwọn ò mọ ibi tó fẹ́ gbé ọ̀rọ̀ gbà mọ́. So the best thing táwọn lè ṣe ni pé káwọn twist irọ́, káwọn lè rí òótọ́, kóòtọ́ lè jáde. Ẹ wá imagine pé òun ni mo ṣe sọ pé tí a bá gbọ́ òótọ́, I mean, tí a bá gbọ́ ọ̀rọ̀ lórí social media, bóyá ó jẹ́ òótọ́, bóyá irọ́ ni, ẹ kọ́kọ́ tẹ break, because tó bá jẹ́ pé ẹlòmíì ni, wọ́n á jẹ́ kẹ́ mọ̀ wípé ẹlòmíì àti bọ́ síbẹ̀ pé, ah, kò rí bẹ́ẹ̀ o, nǹkan báyìí ni, nǹkan báyìí. Wọ́n ti gbọ́ information tí wọ́n fẹ́ gbọ́. Ẹ wo orú yẹn sìn, àyà wọn ti ń já ni, because wọn ò mọ nǹkan tí autopsy máa bá jáde. N tí autopsy fẹ́ bá jáde gangan ni wọ́n fẹ́ mọ̀, and àwo ready àti jẹ́ kí wọ́n mọ ohun tó wà nínú autopsy. A dẹ̀ ń jẹ́ kẹ́ mọ̀ wípé autopsy ò tí ì jáde, private autopsy ò tí ì jáde. So a máa rọ àwọn èèyàn wa, a máa rọ àwọn èèyàn wa lórí social media pé kò sí ọgbọ́n ẹ̀. Tẹ́ bá ti rí gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ, tẹ́ ẹ̀ bá ti gbọ́ láwọn reliable source látẹnu wa ní QH, ẹ lè ẹ wò, ẹ má wulẹ̀ believe ẹ, because kò possible kí Òótọ́ jáde, ká dẹ̀ má gbé yín, ká má sọ fún yín lórí social, lórí ìkànnì.
Síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà.
Ẹ wá jẹ́ ká wò ó bí ojú òpó yẹn bá ti clear ní apá ọ̀dọ̀ yín, a sì ṣí ojú òpó sílẹ̀. Kí ni nǹkan tẹ́ ẹ rò pa lè ṣe, ọ̀nà wo lẹ rò pa lè gbégbà lórí ọ̀rọ̀ àwọn tó máa ń gbé fake tàbí wrong information káàkiri? Ṣó ti clear lọ́dọ̀ yín? Ṣe ti ń gbọ́ wa dáadáa? Tó bá ti ń gbọ́ yín, ẹ láǹfààní àti tó pè wọlé o fẹ́yìn tẹ́ bá fẹ́ dá sí i.
Àwọn èèyàn wa, gẹ́gẹ́ bá a ṣe ń pariwo, a ti pariwo, a ti jẹ́ kẹ́ mọ̀ wípé kò sí information tẹ́ lè gbọ́ ní anywhere tí QH Radio tí ò bá ti fi òǹtẹ̀ lù pé nǹkan báyìí la gbọ́ o, n tá a gbọ́ leléyìí o, n tá a mọ̀ leléyìí o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má káyà sókè lórí ẹ̀. Ẹ tiẹ̀ má jẹ́ kó affect irun ara yín débi tó fẹ́ affect iṣan ara yín, torí wípé àwọn people yìí, wọn ò rí òótọ́, wọn ò rí òótọ́ gbọ́ látẹnu wa mọ́. Òótọ́ tí wọ́n dẹ̀ ń retí náà ni wípé káwa bẹ̀rẹ̀ sí ní pariwo, ká bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ká bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ síta, ká máa tú àwọn àṣírí tó jẹ́ wípé a máa fi nail ẹ̀, tá a máa fi get justice. Àwa gan ti wá gbọ́n ṣètìrí pé látijọ́ tí a ti desist from pé ká máa sọ àwọn information wa jáde, làwọn èèyàn ti, làwọn náà ti lọ́ ti rí pé no, àwọn náà ti ní problem, àwọn náà ti ní problem. Hello, baba.
Ẹ máa kọ́lẹ̀.
Ah, ajínrere rè.
Àwa nìyẹn o.
Ajínrere QH Radio, baba.
Àwa ni, ẹ máa kó ètò.
Àwa nìyẹn.
Àdẹ̀kù ìsinmi o.
Ah, ìsinmi ológo ni.
Ìtìzọ ẹ máa dẹ̀kú alájí o, bàbá fàbù, bàbá múrọ́lẹ̀.
Ẹni pé mi ò sọ nǹkan kan mọ́ ń sìn, gbogbo lẹ̀ tí mo ta, gbogbo lẹ̀ tí mo ta, mi tí rówó gbà, mi tí ta lẹ̀ mí báyìí.
Àbí ẹ má talẹ̀ mí, Ọlọ́run kọ́lọ́ máa kẹ kọ́lọ́ Ọlọ́run jẹ́ kẹ wọlé o. Ẹjọ́ kọ́ sanwó DJ Babs o, kọ́ ṣàánú wa o. Ẹjọ́ kọ́ ṣàánú yín o.
Àbí.
Ẹ ra sà.
Yes sir, ẹ bá a dá sí tó, bàbá.
Ah, network.
Mò ń gbọ́ yín, bàbá.
Hello.
Mò ń gbọ́ yín. À ń gbọ́ yín, à ń gbọ́ yín, bàbá, à ń gbọ́ yín.
Àwọn èèyàn, ok sà, àwọn èèyàn tètè sọ̀rọ̀, àwọn èèyàn ti sọ̀rọ̀ dáadáa. Ẹ wò ó, nǹkan tó àwọn gẹ́gẹ́ bí ètò tó mú wa kan táwọn yẹn ń sọ, àwáwí ni. Because everybody sọ̀rọ̀ dáadáa. I just want to buttress the point. Àwọn èèyàn ti sọ̀rọ̀ dáadáa. Àwáwí ni gẹ́gẹ́ bí Jagun ṣe sọ́nsìn tó máa ti káàkiri, tó máa ti káàkiri lọ sí QH ọ̀dọ̀ Bukky Jesse àti Ìyékútì. Information tó bá gádà lọ́nà náà máa fi mú wá láti gbé program wọn jáde. Wọ́n dẹ̀ ti lulẹ̀. So mi ò mú ògùn tó nẹ́sẹ̀ sí ká tó máa gbé àwọn tó tiẹ̀ wà relevant, ká máa gbé sórí wọn tó yàn wá sí QH, ṣe understand? So wọ́n ti lulẹ̀, wọn mọ̀kọ́ tó máa sọ wọ́n ni. So wọ́n kàn ń tanra wọn náà ni, but justice yẹn, whether you like it or not, we will see it.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, bàbá.
Lágbára Ọlọ́run, àmọ́ Ìtẹ́sọ̀ láti kọ́.
Ẹ ṣé gan sir. Ah, wọ́n wà pẹ̀lú mi, wọ́n wà pẹ̀lú mi, wọ́n wà pẹ̀lú mi bí.
Kí aláàjì, mo kí yín o.
Wọ́n ń gbọ́ yín, bàbá.
Ẹ kú ètò.
Yes sir.
Àdẹ̀kù ìsinmi o.
Ìsinmi aláyọ̀ ni, bàbá. Yes sir.
Iléeṣẹ́ wa ó máa lọ síwájú o.
Àmín o, àgbàdua.
QH ò ní jóná o.
Àmín o, àmín o, àmín.
Àtàwa àtàwọn fans all over the world àti gbogbo wọn, òkè òkè lẹ́yẹ ń fò, òkè ní gbogbo wọn máa fò.
Àmín, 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 bàbá.
Ẹ ra sàn.
Ẹ ṣé gan sir.
Yes sir.
Yes sir.
All right, ẹ máa tó tó lọ sir.
Ètò alálùbáríkà tí oníkejì.
Àgbà yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́, tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Ajírọ́bà ní ó clear dáadáa lọ́dọ̀ tí wọ́n pé ó wà ó àwọn ń gbọ́ gbogbo ẹ̀ kétékété.
Lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní.
Hello, great grandma, great grandma.
Oh, Alhaji.
Yes ma.
Hello.
DJ Babs ni ma. Yes ma.
Ọmọ Jésù gidi, ṣàlàfíà ni.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mà.
Ok, a máa máa dúpẹ́ náà ní lọ́wọ́ Ọlọ́run. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà.
Yes ma.
Lágbára Ọlọ́run.
Yes ma.
Ah, mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ sọ alájà àmì alájì bó ṣe ń jẹ alájì, ṣọ́ra ẹ o, ẹ ṣọ́ra yín o, ọ̀rọ̀ kìíní, ẹ ṣọ́ra yín o.
Wọ́n ń gbọ́.
Adúmáadán, ẹ ṣọ́ra yín. Kọ́mọ mi pẹ́ ní kó máa ké bí ehoro léèdì, kó ké bí ajá lọ́la, kó tẹ àwọn èèyàn tó fún lówó. Ẹ tún ní kó túbọ̀ máa ké lẹ́yìn táwọn èèyàn sọ pé kó ké. Àmì ìfẹ́ sọ pé ń purọ́ o, wọn kì í sọ pé àgbàlagbà ń purọ́. In fact, mo tẹ̀ kọ́kọ́ fẹ́ sọ, mo kọ́kọ́ fẹ́ pè wọlé pé DJ Babs, sọ fún wọn pé ẹni tó fún yín, ẹni tó fún ẹ lówó yẹn, pé kán wá bọ́ ṣe máa fún ẹ direct.
Bẹ́ẹ̀ ni, kò lè ní mí kò tiẹ̀ lè ní mí lára tó yẹn.
Ọkọ tiẹ̀ kọ́kọ́ Pé kọ́ tiẹ̀ sì kọ́kọ́ mú wọn dání náà. Ah, ah. Aláàjì tí máa ṣe tiẹ̀ tán, wọ́n á tún ṣe tiwọn tán, wọ́n á tún wá ní àwọn ọkọ̀ tó bẹ̀rẹ̀ sí ṣe o fún lówó pé kó máa ké bí ehoro, kó máa ké bí ẹni tó fẹ́ bímọ, ológbò tó fẹ́ bímọ, nígbà tí òun ṣe ológbò mi. Ẹ jẹ́ fún quickly fún yín ní story ológbò mi.
Yes ma.
Ẹ wọ iṣẹ́ ẹran, iṣẹ́ èèyàn ní iṣẹ́ ẹran ṣá.
Bẹ́ẹ̀ ni mà.
Ológbò mi, mo travel, ó lóyún kí n tó travel tó tọ́ ni. Ìgbà tí màá dẹ̀ dé, blossom ni máa ń ó wá dó sẹ́nu ọ̀nà. Mo wá rí i pé kùn ẹ̀ tí lọ́lẹ̀, ló bá ń ké sí mi, ló ń ké sí mi ní à níbo ló wà pẹ̀lẹ́ ọmọ ti dé òkínní kan. Ó wá ké ìpín yẹn títí, ó ṣàdúró, èmi náà dúró, mò ń wò. Ìgbà tó wá yá, ló wá yíṣẹ̀ padà, ló ń lọ. Èmi wá sì dúró, mò ń wò bó ṣe ń lọ, ló bá bojú ẹ̀ lówó mi lórí pé mi ò tẹ̀lé òun, òun náà dúró. Mo ní nǹkan kan ń ṣẹlẹ̀ o. Ó bá tún lọ, mo bá tẹ̀lé, mo dẹ̀ tẹ̀lé, ó dẹ̀ mú mi lọ síbi táwọn ọmọ ẹ̀ wà pé kí n wọ àwọn ọmọ tóun bí lélẹ́yìí. Ah, iṣẹ́ Ọlọ́run ga o.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ Ọlọ́run ga màmá.
Ó wá lọ ó wá lọ jókòó tí wọ́n bẹ́ẹ̀, wá lọ dùbúlẹ̀ tí wọ́n bẹ́ẹ̀. Àwọn yẹn wá ń fa ọmú. Ah, mo ní ṣe nǹkan tó wá sọ fún mi ní
Tó wá sọ fún yín ni, bẹ́ẹ̀ ni.
Ẹ wá sọ fún mi pé òun dẹ̀ ti bímọ kí n tó dé o.
Ó wá sọ fún yín ni. Nítorí tẹ̀ fi lè mú ẹranko tó jẹ́ wípé tọmọ wọn gan bá kú mà, tọmọ tí ẹranko bá bímọ tó bá kú, wọ́n máa ń ké tìtara tìtara.
So, Wọ́n máa ń kéèké àrò.
Wọ́n máa ń ké gidi.
Wọ́n máa ń kéèké àrò. Ẹ̀yin ẹ̀wọ̀ àwọn ajá, olówó àwọn ajá bá sick tó bá ṣe, wọ́n máa máa sunkún, máa máa wà lẹ́gbẹ̀ẹ́ ẹni yẹn ni àwọn ajá.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n bèèrè tàbí ọmọ àwọn ọmọ ènìyàn. Táwọn èèyàn kan máa sọ pé kí ló dé tá à ń pariwo lórí ọ̀rọ̀ ìmọ́lẹ̀.
Tá à ń pariwo mọ́mì.
Wọ́n máa pa ni o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ọmọ mo sọ fún wọn lánàá, mo tiẹ̀ ń fa ṣàlàyé fún wọn lánàá pé ìwọ lọ síbi tí ẹ tiẹ̀ tí ó kó àwọn ọmọ ẹ̀ sí, kó ló fẹ́ ṣe nǹkan kan pẹ̀lú àwọn ọmọ ẹ̀, tó bá gbárùkù mọ́ ẹ báyìí, ah, kò ní lóun jẹ́yàn ké gbogbo agbára tọ́lọ̀ fún ló máa fi gbárùkù.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà.
Ẹ wò ó, mo kí gbogbo àwọn èèyàn jàre tó wà lórí ètò. Mo ní káwọn tó ti sọ̀rọ̀, mo dẹ̀ gbogbo nǹkan tí wọ́n dẹ̀ ti sọ yẹn, aláàjì, bó ṣe jẹ́ nìyẹn wípé wọ́n máa gbé news. Èmi dẹ̀ mọ reason tó fi ń gbé news. Ọ̀nà méjì ni ṣe rí i pé wọ́n jà jàjà títí wípé wọn ò ní ṣe DNA, wọn ò dẹ̀ ní ṣe autopsy. Wọ́n jà jàjà yẹn títí títí pé autopsy kò sí nǹkan tó jọ yìí táwọn ìjọba ti ṣe làwọn ti fara mọ́, táwọn ìyá àti ẹ tó péré ẹ̀ ní partner tán tó lọ sọ pé nǹkan tán ti fara mọ́ yẹn làwọn tún ṣe. Wọ́n ti ja gbogbo ìjà yẹn, wọ́n wá rí i pé ó ti bọ́ lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó ń wá wọn ò rí. Wọn ti fail lórí pé àwọn ò ní ṣe báyìí, àwọn ò ní ṣe báyìí. Òun ló ṣe mú wọn kọ́ máa fi mú fínlẹ̀ káàkiri, wọn ò sì lè gbọ́ nǹkan kan.
Wọ́n máa fi mú kó pàǹtí ni.
Ìgbà tó bá máa gbọ́ nǹkan kan, á jẹ́ gbà tí ó ti jáde láti ọ̀dọ̀ àwọn important QH Radio, Bukky o, even kí ló ń pe Tẹ́ni ọmọ ológo àti Yèyé Kúdí, á ti jáde kí public gbọ́, làwọn náà tó máa gbọ́.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà.
Kò ń ṣe nǹkan tó máa ti sàlẹ̀. Nǹkan tó bá wù wọn kọ́ kọ, àwọn náà lọ́wọ́ wọn tó fi ń kọ̀kọ̀ kúkọ.
Bẹ́ẹ̀ ni mà.
Bó bá dẹ̀ ṣe ń kọ̀kọ̀ kúkọ lọ́wọ́ máa àmì ó máa dá padà, return to sender. Mo sọ ń jọ kan, mo ní kí amòye bọ̀bọ̀ tó wà lórí kínní àti Àdùfẹ́ kọ́ máa sọ rí back to sender.
Yes ma. Àdùfẹ́.
Gbogbo ìpè tán bá tẹ̀, back to sender. Ẹ tí gàmá sọ pé wọ́n ń ṣe pé yẹn, back to sender ti sọ yẹn, àti fi seal yẹn sílẹ̀, àti fi covenant yẹn sílẹ̀ pé ó máa máa padà sórí wọn ni.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mà.
Àwọn èèyàn ní ká dẹ̀ sọ fún ẹ má gbọ́ news tí ò yẹ kẹ́ gbọ́. Wọ́n ti sọ, wọ́n ti ní ká sọ yìí pé nǹkan tá a bá ti gbọ́ lórí kíwèé rédíò tiẹ̀ ni, nǹkan tá a bá ti gbọ́ lórí ẹ̀, ṣé àwọn pé ńgbà mi ti bá ti even ti bá gbọ́ nǹkan mi nípa Bukky, ńgbà mi mo lè má fẹ́ sọ̀rọ̀, àfi tí aláàjì bá ti wá confirm ẹ̀ fáwọn náà gbọ́ ọ, màá ní kàn lọ gbọ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀ níbi kan tó bá gbọ́, tó bá jẹ́ bẹ́ẹ̀, wọ́n á wá confirm ẹ̀ níta.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà.
Kò sẹ́ni tó máa gbáyẹ̀ ẹ̀ sókè nínú gbogbo wa.
Bẹ́ẹ̀ ni.
Irọ́ ni wọ́n ń pa. Ọlọ́run dẹ̀ máa ṣe ìdájọ́. À ń retí, àdẹ̀ ń gbàdọ̀ Ọlọ́run bá wa dá ẹjọ́ yìí sí dáadáa.
Àmín mà.
Torọ́ ọmọ yẹn ò kú lásán.
Ọmọ òkú lásán, ìwọ tó sọ pé o ṣe partner, ojókòó tì í, ló ń ṣe ìyàwó, olóhùn ṣe rẹ̀ sí níbi tán ti ń ṣe nǹkan fún ọmọ, ní gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀, ló ń ṣe indomie. Ta ló fẹ́ jẹ indomie? Ta ló fẹ́ jẹ nǹkan tó ń ṣe? Òun ló ń ṣe jollof.
Ìyàwó ní Indomie
Òun ṣe nǹkan tó fẹ́ fi ṣe birthday ọmọ. Can you imagine? Ẹ òun ṣe nǹkan tó fẹ́ fi ṣe birthday ọmọ oṣù 5. Ṣé èèyàn ń ṣe birthday ọmọ oṣù 5?
Ah.
Wọ́n kàn tẹ̀ ń poríṣiríṣi nǹkan burúkú sára ọmọ yẹn. Ẹ ọmọ tó lóun bí tó dẹ̀ wá ń gbó bí ajá, tó ń gbó bí ajá, tó ní bàbá bàbá, tí nǹkan bá ṣe mọ́ ọmọ, tí nǹkan bá ṣe lè, òun mọ̀ bẹ́ẹ̀. Ọmọ tí ò tí tọ́jọ́, tí ò tí tòṣù, òun mọ̀. Ó dẹ̀ fẹ́ kọ́ ó wá ọmọ èèyàn kan dẹ̀ wá kú, kò fẹ́ sọ̀rọ̀ sí, kò fẹ́ kán gbà ń pa ẹ̀, kò fẹ́ kán lọ sí, kán lọ gbàgbé ẹ̀, kán lọ gbé, kán lọ gbèrò. Ìwọ ọmọ bó ṣe ń rí lára, ọmọ bó ṣe ń rí lára pẹ̀lú ọmọ tí wọn tí ò tí ní history, tí ò tí ẹ̀ ní foundation rárá, tí ò tí ní foundation. Àmọ̀pọ̀ náà ní foundation ọmọ yẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Ábẹ́rẹ́ tàṣe eléyìí tọ́lọ́run ti ṣe foundation fún, eléyìí tọ́lọ́run ti gbógo fún, ó wá ṣèbẹ̀ ni pé ó máa lọ lásán.
Láíláí.
Káàtì ẹ̀ sọ pé yẹ́sì ò mọ ọwọ́, ò mọ kankan nípa ẹ̀. The mere fact pé o ò káràmásìkì ọmọ yẹn, ó tó nǹkan tọ́lọ̀ máa fi dá ẹ lẹ́bi àbí tọ́lọ̀ máa fi dá ẹ lẹ́jọ́. Ó tó nǹkan tó máa fi dá ẹ lẹ́jọ́. Ọmọ kan Ọlọ́run fi ẹ̀ṣọ́ Mohbad gan ni ká ló wà lọ́dẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mọ́lẹ̀ Ọlọ́run fi ẹ̀ṣọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ló ṣe ní kó máa gbà. Ó ń sunkún tòótọ́ pé àwọn ò fẹ́ ṣe engagement, ó ń sunkún tòótọ́ pé nǹkan tó ń kọ́ ni, àmọ́ ó sì jókòó bẹ́ẹ̀. Ọlọ́run fi ẹ̀ṣọ́, Ọlọ́run fi ní kò sọ ni. Ìwọ wá ló fi sílẹ̀, oníwọ̀n ó mọ nǹkan tó ń ṣe pẹ̀lú ẹ̀, ìwọ ń ṣèrẹ̀sì ní kitchen. You can imagine yourself. Ó dẹ̀ ń sọ ń dùn mọ́ ẹ nínú pé ẹ mo ṣọ́ àpé kò dùn mọ́ ẹ o, kíkorò ẹnu ó dẹ̀ fún lówó, owó tó dẹ̀ fún owó olówó, ó tún jalè.
Bẹ́ẹ̀ ni.
Owó olówó ló ń kó fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Ó tún jalè ọmọ yẹn, owó olówó ló ń kó fún wọn. Ó wá ṣèbẹ̀ ni pé Ọlọ́run adákẹ́ á máa wò ẹ̀rùn adákẹ́dájọ́ lọ́lọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ó máa dá gbogbo ẹjọ́ yẹn dáadáa. Ẹ má jẹ́ ká gbogbo ẹ àwa tá wà lórí platform mo dúpẹ́ lọ́wọ́ yín o, gbogbo bẹ́ẹ̀ ṣe ń jẹ́ gbárùkù ti Alhaji pẹ̀lú program ẹ̀, pẹ̀lú QH Broadcasting House àti gbogbo ilé ìtẹ̀ ṣe, everybody.
Yes ma.
Mo kí yín o.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣeun o. Mo dẹ̀ kí gbogbo àwọn tó rọ̀, àwọn tí àlá tá ń bá Alhaji ṣètò náà.
Yes, ma. Bẹ́ẹ̀ni.
DJ Babsi, mo gba díẹ̀, mo kí ẹ o. tó dúró ti Alhaji dáadáa o.
Yes, ma.
Mo kí gbogbo yín o tẹ́ ẹ dúró o.
Yes ma. Yes, ma.
Loyalty yín náà ló máa gbé wọn ga, ló máa gbé ẹ̀yin náà ga.
Àmín mà.
Lágbára ọ̀dọ̀ ẹ̀yin náà ẹ máa kó àwọn onírètí yín. Torí tí ò bá sí yín pẹ̀lú Alhaji náà ni, kí ló ṣe máa ṣe?
Àmín mà. Ma.
Tó bá jẹ́ àwọn tó gbé síbẹ̀, àwọn tí ò finú tán ni wọ́n kọ́, kí lè ṣe máa ṣe?
Ọlọ́run náà.
Loyalty yín yẹn náà ló máa mú ẹ̀yin náà kó lóore yín níbi tẹ̀dẹ̀ wọ̀nyẹn náà tún máa ga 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 sókè sí i lágbára Ọlọ́run.
Àmín mà.
Lágbára Ọlọ́run, àìsí wa international ẹ̀ tún máa international jù yìí lọ.
Àmín mà.
Lágbára Ọlọ́run, gbogbo àwa tá wà lórí ètò, gbogbo àwa tá jẹ́ bí aláyọ̀, Ọlọ́run máa ṣe dáadáa fún gbogbo wa o.
Yes ma.
Òkè òkè la máa máa lọ o. Ire ire la máa máa bára wa ṣe.
Àmín mà. Àmín mà.
Àní ráburú wa, àdẹ̀ní fojú sunkún ọmọ o.
Àmín mà.
Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú àdúró tí ẹ kú akitiyan o.
Ẹ ṣé gan ma.
Ọlọ́run máa máa dáàbò bo gbogbo wa. Ẹ ṣeun.
Àmín mà.
Tọmọtọmọ tọmọ ọmọ tí gbogbo wa. Ẹ ṣeun, ẹ máa bá ètò lọ.
Ẹ ṣé gan mọ́mì. Ẹ ṣé gan ma.
Ẹ kú iṣẹ́.
Yes ma.
Ẹ kú iṣẹ́.
Yes ma.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kíkì o. Ètò alálùbáríkà àti.
Hello ma.
Nílé Babs, mú kí yín, ẹ kú wájú o.
Yes ma. Ẹ mà kúrò lẹ̀ lápá bíi.
Ẹ ṣé o, ẹ kú àtàárọ̀.
Àwa nìyẹn mà.
Ayé bọ̀bọ̀, mo kí yín o.
Wọ́n ń gbọ́ yín mà.
Yeah, so gbogbo àwọn aráalé náà, mo kí wọn àti gbogbo àwọn tó ti sọ̀rọ̀. So ohun tí mo fẹ́ sọ sí ni pé bí àwọn màmá wa ṣe sọ, wọ́n ṣe sọ̀rọ̀ kan pé kéèyàn má kọ̀ bí ara sí wọn. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé àwa gbóòótọ́ dání, àwọn gbérọ́ dání.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ ti rí i pé kò sí hiding place fáwọn. Ṣọ́ọ̀ṣì tí mo sọ yìí.
Bẹ́ẹ̀ni mà.
And wọ́n tẹ́tí lẹ́kọ̀ọ́ because wọ́n mọ àwọn platform àtàwọn media bíi irú QH Radio tó jẹ́ pé òtítọ́ la gbé dání, tá a dẹ̀ ń fi dúdú pé funfun, à ń fi funfun pé dúdú.
Bẹ́ẹ̀ni mà. Bẹ́ẹ̀ni mà.
Bó bá ṣe rí la ṣe máa sọ.
Bẹ́ẹ̀ni.
Tí nǹkan bá rú wa lójú gan, a ní hide under any banner.
Bẹ́ẹ̀ni mà.
There is no pretense. A máa jáde, à fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, à analyse ẹ̀, à dẹ̀ get a fact.
Bẹ́ẹ̀ni.
Ìdí ni pé gbogbo nǹkan tó wà nílẹ̀, wọ́n ti rí ibi tí ọ̀rọ̀ yìí ń lọ, wọ́n dẹ̀ ti mọ̀ wípé gbogbo indication, evidence wà ńbẹ̀. Bó bá ṣe sọ, torí pé ìjọba, wọ́n dẹ̀ feel pé àwọn tó ń hábò àwọn Wọ́n á continue láti máa hábọ̀ wọn. Ọlọ́run tí ò dẹ̀ kí èèyàn kó tó mẹ́dàá, tó bá ṣe tán láti mú wọn, kò take care ní anything láti mú wọn.
Tó tọrọ.
Tán ṣe yẹn, wọ́n kàn ń ṣe lásán ni. Wọ́n wá ń wò pé ṣe mọ̀ àwọn kọ́ lọ́lọ́run. Mo rò pé wọn ò ní believe gan pé wọ́n lè ní pé kí coroner inquest. Ọlọ́run ló kó sínú adájọ́ yẹn pé ok, kan grant wọn pé kán lọ ṣe Private autopsy yẹn.
autopsy tiwọn.
Ṣé dẹ̀ mọ̀ pé nígbà kan tó ṣe àtúnṣe sọ pé bóyá wọn ò tí ì sign, pé bóyá wọn ò tí ì bọ́wọ́ lù. Ọlọ́run dẹ̀ ṣe àgbọ́ pé wọ́n bọ́wọ́ lù, wọ́n dẹ̀ lọ. So ohun táwọn ń ṣe ni wípé ọ̀dọ̀ wa lóòótọ́ wà.
Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n ń dúró, wọ́n fi mú fílẹ̀ pé kí ni àbájáde. Àwọn ti mọ ohun tó lè jáde. Lọ́rọ̀ tí mò ń sọ yẹn, ẹni tó ṣèkà mọ̀. Ẹni tí wọ́n ṣe ìkà sí ni òmẹ́ni tó ṣèkà. Lánàá doubt pé ṣé bí ló ti wá àbí tàn tó gbọ́ táwọn gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, wọ́n mọra wọn. Kò dẹ̀ sí peace of mind fún wọn. So wọ́n ti wá rí wípé àwa tá a dúró, tá a gbóòótọ́ dání, àṣẹ a sọ pé àdẹ̀yìn sẹ́ẹ̀ ọ̀hún tí ta bá ríbi tí ọ̀rọ̀ yìí tó bá ń lọ, a fẹ́ gba justice fún Mohbad. So gbogbo ọ̀nà làwọn náà máa wà, kò sí ìsinmi fún ká. Wọn ò ní ìsinmi. That's why tó jẹ́ pé káwa tó sọ̀rọ̀, wọ́n á ti jáde, wọ́n wà láàrin wa, wọ́n ń listen. Ohun tí wọ́n bá ṣe rere ni ara kí ó àyà o. Ta ló yẹ kí kó wà eager láti gbọ́ result? Àwa tá lọ ṣe nǹkan ni àwa anxious pé result yóò máa jáde.
Ó máa jáde.
Ìgbà wo ló máa jáde? But a farabalẹ̀ because a mọ what it takes us láti get to the stage tá a dé.
Bẹ́ẹ̀ ni mà.
Àwa dẹ̀ kọ́ la máa kọ́ àwọn tí wọ́n lọ ṣiṣẹ́ yẹn, àwa kọ́ la máa kọ́ wọn níṣẹ́ wọn.
Òótọ́ ọ̀rọ̀.
Ìgbà tó take àwọn ní almost 10 months or 9 months táwọn lọ ṣe autopsy. When have we started?
Bẹ́ẹ̀ ni, àwa náà ṣe bẹ̀rẹ̀ ni.
Ìgbà wo la ti lọ ṣe autopsy? Táwọn tí wọ́n sọ pé result ti jáde. So ẹ lè, you can compare and contrast the two. Sọ̀rọ̀ tí mo sọ yé yín?
Bẹ́ẹ̀ ni mà.
And wọ́n ṣe wà yẹn, gbogbo angle pé ńbo làwọn tún lè gbà jáde, another angle wo làwọn tún lè gbà, kí ni strategy táwọn tún lè gbà jáde, kí ni nǹkan míì táwọn tún lè put out there tá tún bring confusion wá, tó máa tún fi manipulate nǹkan tó wà ń bẹ̀. We are not cut off for that. Àti go far ju ibi táwọn wà. And bí àwọn màmá wa ṣe sọ, tí nǹkan bá rú wa lójú, tí QH Radio bá ti gbọ́, wọ́n á ṣàlàyé fún wa. Tá a bá dẹ̀ fẹ́ authenticity wípé òkè wà fẹ́ wà sure, QH Radio, Alhaji àbá bàbá Mohbad sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Sometimes wọn need láti gbé wọn wá unless táwọn tá a bá request pé ká gbọ́ from him, because ẹgbẹ́ ọ̀rọ̀ tá a bá gbọ́ lẹ́nu Alhaji pé bàbá Mohbad sọ Wọ́n sọ ni Alhaji ò lè fi kún.
ló sọ, bẹ́ẹ̀ ni.
So tó bá ti gbọ́, táwọn ti bá wa verify lọ́dọ̀ wọn, because we have to give this man to a breathing space. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, how many times wọ́n fi ń sùn?
Kò tí ẹ̀ yìí sì kéèyàn máa Kò yí sì kéèyàn máa sọ ọ̀rọ̀ kan ní gbogbo ìgbà kó dẹ̀ jẹ́ ìbànújẹ́, ọ̀rọ̀ ìbànújẹ́ ni.
Tọ́ bá máa sùn, wọn náà máa bá sùn. Exactly. Àwọn tá à ń jẹ́ pé agbátẹrù tá à ń tì wọ́n lẹ́yìn tọ́lọ́run yàn ti bàbá Mohbad gan, pé bàbá Mohbad sọ pé àwọn ẹbí mi wọ́n ti ń ṣe tipẹ́, ìgbà ló máa lè máa fi lè ṣàṣemọ́ àwa gan àlójú oorun.
Bẹ́ẹ̀ ni.
How much more bàbá Mohbad is the only one fighting. Àwọn ẹbí wọn tó ń fight, wọ́n fight lábẹ́lẹ̀ ni, because wọ́n mọ̀ pé bàbá Mohbad gangan ló ní ọ̀rọ̀. Ibi tó lúkálùkù wà, báwa náà ṣe wà, we are scattered all around the world, but tí àwọn bá fi ìmọ̀ ṣọ̀kan, wọ́n á sọ fún bàbá Mohbad, bàbá Mohbad ló máa mú ọgbọ́n tó máa fi bá Alhaji sọ̀rọ̀, tó máa fi response àwọn kìíní. So bó ṣe wà yẹn, ìgbáyà wà fún wọn. Gbogbo téèyàn ń ṣe tí ọba yóò bá ríyàn tó dé ọ̀run wòyàn. So àwọn gbogbo ìtàn sọ tán ṣe pé ẹ jẹ́ kó máa wí bẹ́ẹ̀ kiri. We are not fools. Ẹ jẹ́ kó máa wí bẹ́ẹ̀ kiri. Àwa tá à ń tí ó take wa going to one year, tá a dẹ̀ ti rí pointer tó ń tá à ń sọ, tá à ń rí tí Mohbad sọ àsọtẹ́lẹ̀, tó sọ sínú fóònù, tó sọ live, tó ní kò ń lọ sí hospital, tá a rí tó ń gbé lọ sí hospital on different occasions. Àwa ló yẹ kí àwa máa tara pé à kí autopsy jáde kó jáde, but ohun tó fi mú wa ta fi dàsìkò yìí, we are not giving up soon.
Bẹ́ẹ̀ ni mà.
We are not. So èmi máa rọ̀ wá ní Pé gbogbo àwọn mọ̀mọ́ arábíàmọ́ ta everybody, àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbà, àwọn tó ń fẹ́ justice, true justice fún Mohbad, wọ́n fẹ́ fúnra wọn ni. Justice náà wá fún ara wa là ń fẹ́ fún ìtẹ̀síwájú ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, ìtẹ̀síwájú ìran wa, ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, ìtẹ̀síwájú Nàìjíríà. So ẹ jẹ́ káwọn máa ṣe tiwọn bọ́n ṣe ń ṣe, àwọn ò ní yé sọ. Àwọn tó ń sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ ṣáájú kí n tó sọ̀rọ̀. Inú mi dẹ̀dùn fún nǹkan tó olúkálùkù sọ, nǹkan táwọn màmá wa náà sọ, ẹ jẹ́ kó máa wí bẹ́ẹ̀ kiri. Ẹni tó sọ pé òun ò fẹ́ DNA, ṣé wọ́n pé DNA nìkan náà fi lè fi find tó pa Mohbad ni?
Tó pa Mohbad, bẹ́ẹ̀ ni.
Autopsy la ṣe ń ṣe yìí. Tí ìyẹn bá jáde, whatever tí result autopsy bá jáde, kì í ṣe ìyẹn nìkan náà máa fi analyse death Mohbad. Forensic evidence náà wà ńbẹ̀. So many things wà ńbẹ̀, life evidences wà ńbẹ̀, àwọn little little things tá a kọ bí ara sí gan ó wà ńbẹ̀. Tó bá jẹ́ pé a ní ìjọba tó lè rise up to the occasion pé ah, kí ló dé? Ṣe báwọn Nigerians wà nídàálẹ̀ tó jẹ́ pé wọ́n wà níbi gíga, gbogbo ọ̀rọ̀ DNA ara àwọn Nigerians wa náà tó wà ń díẹ̀ ní dàlẹ́ ń bíbáyìí tó jẹ́ pé wọ́n mọṣẹ́, kí ló fà á ta fi ń lòsì wọn? Ṣèbí nítorí pé a lè sọ tọ̀rọ̀ Nàìjíríà, ṣèbí nítorí pé a fún wọn ní pé kí òótọ́ ọ̀rọ̀, kí àwọn tó mọṣẹ́ dájú kan thrive nílùú yẹn la fi bára wa níbi tá a wà yìí. If not, why are we wasting our resources? But ibi tá a wà, ìfọkànbalẹ̀ wà. Kò sówó ń lu yìí o, àfẹn tó bá fẹ́ parọ́ fún yín. Ẹ lè rówó jílé ní ìdálẹ̀ o, because systemic structure wọn kò fàyè gbà á. Ìwọ tó bá dẹ̀ sọ pé o fẹ́ ṣe bẹ́ẹ̀, o tọrọ ẹni. Ìwọ tó bá sọ pé o fẹ́ ṣe bẹ́ẹ̀, o tọrọ ẹni bí kékeré náà ti ń porúkọ ẹ̀. So kò sí bí béèyàn ṣe fi lè ṣe tó lè sọ pé òun fẹ́ sọ pé òun fẹ́ ṣe àṣemáṣe nílùú òyìnbó. Ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo nǹkan tí àwa ń ṣe ń bíbá yìí, à ń láti máa fi ọkàn pé ìlú yìí ò fààyè gba gbogbo ìgbàkúgbà tí wọ́n ṣe ní Nàìjíríà wa yẹn, because gbogbo nǹkan wọ́n ṣe bó ṣe yẹ kán ṣe nídàálẹ̀ ní pé kínní. So èmo rọ̀ wá ní pé ká ní sùúrù. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kó sú wa, kò ní rẹ̀ wá. Ẹ̀yin náà tẹ̀dẹ̀ ń ṣàtọ́kùn ètò yìí, Ọlọ́run ò ní jẹ́ kó sú yín, kó rẹ̀ yín. Gbogbo àkókò tẹ́ fi sílẹ̀, Ọlọ́run á di fún yín lọ́nà ayọ̀, lọ́nà tó dáa, lágbára Ọlọ́run. So ẹ jẹ́ ká máa tẹ̀síwájú, a dẹ̀ ní dákẹ́ àdúrà, agbára Ọlọ́run. Inú mi dùn pé ta bá ń rí nǹkan, because wọ́n sọ pé if you see something, you say something.
Bẹ́ẹ̀ ni.
It's good that bá a ṣe ń rí gbọ́, but àwọn ò kàn ní fi gbogbo effort wa.
A ní kọbi ara sí.
Gbogbo effort a ní kó lé, a ní kọbi ara sí, a ní kó lé lórí, because nínú irọ́, òótọ́ ọ̀rọ̀ máa jáde.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé fúnra wọn gan ṣèṣe ṣe ń bá wọn náà, fúnra wọn máa jáde, wọ́n máa sọ̀rọ̀. Tó ti yé yín, ó possible kan autopsy gan tó jáde, because àwọn tí mo ń táwọn ṣe, òótọ́ á jáde. So mo kí yín o, mo kí gbogbo àwọn aráalé o, mo kí gbogbo àwọn engineers wa o. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, Ọlọ́run á fún wa ṣe o, àní fi irú ẹ̀ san o. Ẹ máa bẹ́tò lọ sà.
Ẹ ṣé gan ma, yes ma.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà.
Ìyálóde UK.
Àwa nìyẹn o.
Ẹ mà kú ọjọ́ mẹ́ta. Ìyá dáadáa.
A lọ sí ìlú òdì kejì náà.
Ah, ẹ wàá mú mi dání, ṣé lẹ̀ tí mo ní kẹ́ bá mi lọ wò lẹ́ lọ wò ní?
Ó ní o, ẹ̀yin ẹ má worry, ilẹ̀ ni ẹ ó ti dúró.
Ó ti dúró.
Ẹ má worry, ẹ má worry, ó ti dúró. Kẹ́kọ̀ọ́ má bù ú ni.
Ká máa bù tà, kò sí wàhálà.
Gbogbo ní ẹ máa ta títí kò tiẹ̀ lè tán láéláé.
Ah, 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 ilẹ̀.
Ó dàbí irú ilẹ̀ tí Ọlọ́run gbé bàbá Abraham lọ. Ó ní kó wo bó ṣe ló fi fún pẹ̀lú àwọn ọmọ.
Bẹ́ẹ̀ ni. Kó má lọ jẹ́ pé ó dẹ̀ lè jẹ́ pé bẹ́ẹ̀ lẹ́lẹ́ lọ o, kó má jẹ́ bí ọwọ́ nú báíbù yẹn lẹ wọ̀ lọ.
Ọgbà bẹ́ẹ̀ ń lọ, irọ́ o. Òótọ́ ni mò ń sọ, mọ́ kàn fi yẹn òwe fún yín pé bí ibi tí mo ní fún yín bó ṣe rí nìyẹn.
Ah, ó, àyà mi ti já, mo ní kó má jẹ́ pápá nú báíbù lẹ tún wọ̀ lọ yẹn ni.
Mo kàn fi yẹn pòwe fún yín.
Ẹ kújọ́ mẹ́ta, mọ́mì.
Ẹ kú jọ́ mẹ́ta mà.
Pẹ̀lú o, mo kí gbogbo ilé, mo kí everybody o.
Yes ma.
Mo kí gbogbo àwọn èèyàn, àwọn tó ti ṣe bẹ́ẹ̀, mo kí wọn o, èmi wá ṣọ̀pọ̀dún láyé, gbogbo ẹ̀ là ń gbọ́ ní àtòrí Facebook, gbogbo ẹ̀.
Àmín mà, ẹ
Àti gbogbo àwọn tó ti dá sí ètò kọ́lé, Ọlọ́run akọ́lé ayọ̀ fún oníkálukú. Àwọn tí tí gbogbo àwa tí àti ìdá àmàdá lágbára Ọlọ́run.
Àmín mà. Àmín mà, Ọlọ́run á kún yín lọ́wọ́ mà.
Olúwa ṣe àgbègbè kí gbogbo ẹ̀, Ọlọ́run amọ́jọ́rò olóko àlàáfíà tayọ̀ la máa fi ṣe lórúkọ Jésù.
Àmín mà. Àmín mà.
Àní ṣe nínú ìnira lórúkọ Jésù.
Inú wa dùn dàtí ẹ̀gbọ́n yín.
Ṣé rí gbogbo àwọn èèyàn wọn ti sọ̀rọ̀, gbogbo ẹ̀ lèmi gbọ́, àti ti jẹ wúmà yìí, Ìyábọ̀ Òjó, àti gbogbo wọn tí wọ́n ń sọ̀rọ̀, àti tọ́ba tán ló fi àwọn àrífá sílẹ̀.
Àrífá sílẹ̀.
Ọba kọ́ ló fa àwọn àrífá sílẹ̀. Àwọn tó fa àwọn àrífá sílẹ̀, wọ́n ti dúpẹ́ lọ, àrífá dúpẹ́ lọ́wọ́ wọn. Ṣé wọn ṣe rí bóun ṣe ṣe, ó ti tẹ́ sórí ibẹ̀. Ṣó ti yẹ yín sìn ká tẹ̀ wá gbé gbogbo yẹn kúrò, yẹn ti kọjá. Ṣé wá rí àwọn eléyìí tí wọ́n ń sọ̀rọ̀, ṣé wọ́n bá àwọn tó ń sọ̀rọ̀, ṣé wọ́n pé wọ́n ń ṣiṣẹ́ ni?
Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n ń ṣiṣẹ́, wọ́n fún wọn lówó ni. So wọ́n gbọ́dọ̀ máa mú content wọn jáde lójoojúmọ́ láti lè receive owó lọ́wọ́ ẹni tí ó ń sanwó fún wọn, because kì í ṣiṣẹ́ ọ̀fẹ́ ni wọ́n ń ṣe, especially ọmọ tó wà ní Dublin yẹn, ìyẹn òṣìṣẹ́ ọ̀fẹ́ torí sọkúsọ wà lẹ́nu ẹ̀. Because èmi ò mọ̀ pé ọ̀rí òótọ́ ọ̀rọ̀ kó máa purọ́, kó dẹ̀ mọ̀ pé irọ́ lòún pa. Ṣé nǹkan tí mi sọ ìsìn, nǹkan tó máa ń dùn mí nìyẹn, lòmíì á máa purọ́ ojúkorojú. Tòyẹ sẹ́yìn pé ìwọ gangan ó ti fẹ́nu ara ẹ̀ sọ pé báyìí lọ̀rọ̀ yẹn ṣe jẹ́, bó ṣe rí ni, bó ṣe rí, bó ṣe rí lélẹ́yìí. Ó ti sọ, voice mail ẹ̀ wà ń tà táwọn èèyàn dẹ̀ keep ẹ̀. Ṣó ti yẹ yín sìn?
Yes, sir.
So àwọn lóòótọ́ ni gbogbo àwọn tó ti sọ̀rọ̀ yẹn, tó ti sọ̀rọ̀, òótọ́ ni wọ́n sọ. Wọ́n ń dúró kó jáde láti ẹnu irú QH Radio pé ah, wọ́n ti ṣe o, nǹkan tó rí leléyìí. Ìjọ tí wọ́n bá ṣe gan tó bá jáde, ṣé ọ̀dọ̀ wa náà máa ti gbọ́? Ṣé bí lọ́ọ̀yà ló máa gbé jáde ní quest pé nǹkan tó ṣẹlẹ̀ leléyìí?
Bẹ́ẹ̀ ni mà.
So àwọn náà máa gbọ́, wọ́n máa gbọ́, àwa lè gbọ́, but àwọn ò ní jẹ́ kó gbọ́ lẹ́nu wa.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa gbọ́ látẹnu judge àti lọ́ọ̀yà ni. Ṣó ti yẹ yín? Kẹ́rí bẹ́bẹ́ kú ibẹ̀ ló bẹ́bẹ́ kú ibẹ̀ ló ń lọ. Ṣó ti yẹ yín? Torí pé bẹ́bẹ́ ni, bẹ́bẹ́ stubborn gan, kò kí dúró.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́bẹ́ wọ
Kẹ́rí bó ṣe wà yẹn, bó tilẹ̀ wù wọ́n, gbogbo ẹni tó lọ́wọ́ nù ẹ̀, kò sẹ́ni tó máa lọ láì faragbá.
Bẹ́ẹ̀ ni.
And bó ṣe wà yẹn, Mohbad ó ní pé kòun ò ní gbà, kò dẹ̀ ní gbà.
Kò gbà o.
Ó máa rí justice. Sùúrù ló máa, sùúrù làwọn ní. Torí kìíní yẹn ó ti wọ́ láti ìbẹ̀rẹ̀. Ìgbà tó dẹ̀ ti wọ́ láti ìbẹ̀rẹ̀ tí àwọn yẹn rò pé àwọn ti rí wọ́n fi, because àwọn ti gbàgbé pé èèyàn kan dúró tẹ́ pé tó bá ní kíní yìí, bí mo ṣe fẹ́ kó rí nìyí, bó ṣe máa rí òun lọ lọ́hùn ó ju everybody náà.
Bẹ́ẹ̀ ni mà.
So àwọn lè wùwá tiwọn, ṣùgbọ́n gbàtọ́ lọ́wọ́ bá sọ fún wọn pé ibi tẹ́ dé yẹn, stop ẹ̀, èmi ti ṣe tán tí mo fẹ́ gbé tèmi jáde.
Bẹ́ẹ̀ ni.
So àwọn kan máa wò, torí àwọn tẹ̀ ń wò yẹn náà, wọ́n mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Wọ́n mọ nǹkan tó máa ṣẹlẹ̀, torí Tọ́lání fúnra rẹ̀ sọ oníṣẹ́ báwọn kan ń pariwo ni làwọn ń pariwo, ṣáwọn ọmọ nǹkan tó yìí máa ṣẹlẹ̀. Ọ̀rọ̀ fóònù ṣì wà bẹ́ẹ̀, fóònù tó bá máa wádìí, wọ́n lè wádìí ní telecommunication, autopsy wọ́n lè ṣe, private lè ṣe, gbogbo ẹ̀ lè ṣe. Yìí tí ọlọ́pàá sọ, tí àwọn ọlọ́pàá sọ pé Mohbad pé ẹ̀jẹ̀ jáde lára ẹ̀ kú ni, ibo ẹ̀jẹ̀ gbà jáde lára ẹ̀? Kémú ẹ̀ ni, ṣẹ́nu ẹ̀ ni, sójú ara ẹ̀ ni, ṣẹ́gbẹ́ ẹ̀ ni, ṣọ́run ẹ̀ ni?
Ṣé tí
Wọ́n lẹ́yìn ẹ̀yìn lẹ́yìn ò rí nǹkan kan. Ọlọ́pàá dẹ̀ confirm pé ẹ̀jẹ̀ ara ẹ̀ ó jáde, ó gbẹ, ẹ̀jẹ̀ yẹn gbẹ tán ni. Sọ bí ẹni tó ẹnìkan ti sọ̀rọ̀ ìgbà tí ẹ̀jẹ̀ ń dà lára ọkọ ẹ̀, nǹkan tẹ́mi sọ nìyẹn pé ìwọ kí náà máa ti ń pè àdúrà, ó wà ń bẹ̀, Dàrósà ó wà ń bẹ̀, ìyàwó ẹ̀ wà ń bẹ̀. Káṣí ẹ̀ sọ pé ìwọ ló ṣì nǹkan gún ọmọkùnrin tó dẹ̀ rí pé ẹ̀jẹ̀ yìí ò dákẹ́, kò dá dúró, kí ló dé tẹ̀ tètè gbé sínú mọ́tò, kẹgbẹ́ lọ sí hospital bí tó ti máa dá ẹ̀jẹ̀ yẹn? Ẹ̀jẹ̀ wo títí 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 tí tí ẹ̀jẹ̀ yẹn fi gush out tán. Ẹ wá ṣẹ̀ṣẹ̀ lọ pé nọ́ọ̀sì wa kó wá gún ní abẹ́rẹ́.
Nọ́ọ̀sì wa.
Ìgbà tẹ́ wá rí pé nọ́ọ̀sì tó wá kò capable láti fún ní death certificate, ẹ ṣẹ̀ṣẹ̀ wá lọ gbé lọ hospital, lọ gba death certificate. Ọlọ́run ló ní kó má mú death certificate yẹn fún bàbá Mohbad, torí tí ò bá mú fún bàbá, tó bá mú fún bàbá Mohbad yìí, wọn ò ní wú Mohbad, wọn ò ní padà wú.
So Ọlọ́run ló máa mú tó máa mú ló ní pé kó mú kinní yẹn, kó mú pamọ́. So bó ṣe mú pamọ́ yẹn ni wọ́n wò pé ah, ah, ẹni tó dẹ̀ ya fọ́tò yẹn, ṣé wọ́n sọ pé kó má ya fọ́tò jẹ? Ṣé bẹ́ẹ̀ yẹn kọ́ ló ya fọ́tò ibi tó ti wọ́n ọrùn Mohbad sínú pósí tí gbogbo èèyàn fi rí pé ah, kí ló dé tó ṣe ọmọkùnrin yìí báyìí? Èèyàn kan ló jìyà tó gbé síta. Ẹhẹ́n. So Ọlọ́run mọ nǹkan tí òun tó òun ń ṣe, ọmọ nǹkan tó òun ń ṣe. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín? Tó bọ̀ sùúrù òun la máa ní.
Bẹ́ẹ̀ni mà.
Sùúrù àti gbàgbọ́ àti ìrètí, torí pé Ọlọ́run fúnra rẹ̀ ló sọ, ó ní kò sí nǹkan tó jáde lẹ́nu òun tí òun ò ní í ṣe. Ó ní ká bẹ̀rù ọ̀rọ̀ òun ju òun fúnra ara òun lọ. Ó ní torí òun ní tọ́kàndù. Bàbá ó ní tọ́kàndù. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá ṣe tán làwa ni àwa máa ń sọ yìí pé kábíyèsí ẹ̀ Ọlọ́run. Tí Ọlọ́run ò bá fi nǹkan kan pamọ́ kó wá gbé jáde ní ọ̀nà àrà, àní táwùdà tọ́lọ́run.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé nǹkan tí mi ta ìdè kò ní jọ wá lójú?
Bẹ́ẹ̀ ni mà.
So sùúrù ni. Èmi mọ̀ pé a máa rí ìdájọ́ òdodo.
Àmín.
Ó kàn lè pẹ́ díẹ̀.
Kò tiẹ̀ pẹ́ mọ́.
Sùúrù ni a dẹ̀ ti débi tá à ń lọ.
Bẹ́ẹ̀ ni.
So ẹ jẹ́ fi platform ilẹ̀ fẹ́ lómi.
Ẹ ṣé gan mọ́mì.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ma, ìyálóde. Yes ma.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làbíjọ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Bọ́ọ̀dì Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Bọ́ọ̀dì Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́ nínú
Hello ma.
Rárá sà.
Yes ma.
Ẹ kú ètò sà.
Àwa nìyẹn.
Àwọn ọmọ talẹ̀talẹ̀.
Àwa nìyẹn, màmá.
Ẹ tí dá dé ọ̀dọ̀ wa bí o.
Ah.
Ìgbà wo lẹ máa tó wá o?
Ẹyìn mo fojú
Àti sọ fún pé bá a gbé báyìí òkè.
Mo fojú.
Ẹ̀wọ̀n Kàmálà kẹ bá a gbé wọlé o.
Ẹ bẹ́ẹ̀ ni, èmi àti ẹ̀ tí a ti ń po pépà kan. Ẹ rí pé mi ò talẹ̀ lẹ́nu ọjọ́ 3 nígbà tí bá.
Negotiate àbí?
Bẹ́ẹ̀ ni, à ń negotiate lọ́wọ́. Ó lóun fẹ́ gba 50% ni, mo dẹ̀ ní kò jọ́, torí mi mo máa lọ wá báyà. Mo ní kó gba 30%, kémi gba 70. Àwọn orí ẹ̀ la wà báyìí.
Ọlọ́run àṣírí rọrùn.
Àmín ma. Yes ma.
Ẹ náà alájì náà kọ́ ọ.
Wọ́n wà mẹ́ ma.
Everybody wà.
Yes ma.
Wọ́n kó àlọ́bọ̀ South Africa.
Yes ma.
Ọlọ́run á máa pàlọ́ àtàbọ̀ everybody mọ́.
Àmín ma alájà.
Ìyá mo ní tó jẹ́ mẹ́ta ni pé ká kí gbogbo ilé ń bẹ̀ yẹn.
Gbogbo lè ń da yín lóhùn.
Mo dẹ̀ celebrate àwọn mọ́mì wa àti dáàdì wa tí wọ́n ṣe ọjọ́ ìbí lọ́sẹ̀ tó kọjá. Ọlọ́run á jẹ́ kí wọ́n tún bọ̀ ṣe ọdún láyé, ọdún wọn máa rọ́dún.
Àmín ma.
Ọlọ́run ní fi ṣe àṣemọ fún wọn.
Àmín.
Ọlọ́run dẹ̀ ní ṣe wọn láti kọ́ àgbà o.
Àmín ma.
Wọ́n máa gbàdúrà gbogbo wa, gbogbo ilé mo kí o pátápátá.
Yes ma.
Gbogbo ètò tó ti ń lọ náà wà pẹ̀lú wa, wàá rí ìdájọ́ òdo fún Mohbad.
Àmín ma. Àmín lágbára Ọlọ́run.
Inshallah.
Yes ma.
Yeah. Èyí tí ẹgbẹ́ wálé ní náà.
Ẹ bá wa Yes ma.
Tí ẹgbẹ́ wálé ní mo ní à pé anyway wọ́n ti àwọn mọ́mì àti dáàdì wa tó ti pè, èyí tó da nínú ẹ̀ náà ni wọ́n ti sọ yẹn. The best náà ni pé kí a ignore àwọn people yẹn.
Bẹ́ẹ̀ ni ma.
Gbogbo fake news tó máa ń gbé káàkiri yà mo torí wọ́n ti lulẹ̀ bí bó jèjì ti sọ, ó ní ó lulẹ̀ nation, so wọ́n ti lulẹ̀, wọ́n ti rí pé kò síbi táwọn lè hide sí mọ́.
Kò sí mọ́ o.
Òdodo ti ń jáde àti àṣírí wọn ti ń tú, so gbogbo ọ̀nà kọ́nà ni wọ́n ń gbà láti rò pé àwọn lè hide síbì kan. Ìbẹ́sìn ni pé ká má dá wọn lóhùn, ká ignore wa, ibi táwa ń lọ ká máa lọ.
Yes ma.
Nǹkan táwa ń fẹ́ làwa ń fẹ́, justice lọ tá à ń fẹ́. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí a rí ní agbára Ọlọ́run.
Àmín ma.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á jẹ́ ká rí.
Àmín mà.
Ìyẹn náà mo ní kí kèmí dá sí.
Ẹ ṣé gan, mummy wa.
Mo pẹ̀lẹ́.
Yes ma.
Òun náà fún wa ṣeun.
Àmín mà.
Máa káwọn aláàjì àti àti àdùkọ́.
Wọ́n á gbọ́ mà. Ẹ ṣé gan ma. Yes ma.
Everybody.
Yes ma.
Bye bye.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ, tí ó là fi wé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú.
Gẹ́gẹ́ bí gbogbo àwọn èèyàn ṣe sọ, wọ́n ti sọ̀rọ̀, ilẹ̀ ti kún, tó dẹ̀ jẹ́ wípé wọ́n ti tẹ̀ mọ́ wa létí wípé ẹ má jẹ́ kí a fetí sí àwọn ọ̀rọ̀ tí wọ́n bá ń gbé káàkiri, àwọn ọ̀rọ̀ tó jẹ́ wípé ó jìnnà sóòótọ́. Ọ̀rọ̀ tí autopsy táwọn kan ń gbé kiri, òun là ń yẹ̀ wò báyìí. Ṣe rí, àwọn èèyàn ò ní yé máa gbérọ́ gẹ́gẹ́ bí a ṣe ti ń sọ, ta dẹ̀ ti ń polongo ẹ̀ káàkiri, ta ti ń polongo ẹ̀ látàárọ̀, torí pé wọn ò mọ òótọ́ ọ̀rọ̀, wọn ò gbóòótọ́ ọ̀rọ̀ látẹnu wa. Wọ́n wá believe pé ok, táwọn ò bá tiẹ̀ gbóòótọ́ ọ̀rọ̀, at least ó yẹ káwọn tiẹ̀ fi rọ́, káwọn fi wó òótọ́ jáde. Ẹ ò wá ní style tí wọ́n ń lò, tó jẹ́ wípé àdẹ̀jẹ́ kọ́ mọ̀ wípé style yẹn kò jẹ́ wá, kò jẹ́ wá rárá. Ẹ̀yìn táwọn bá sọ pé autopsy ti jáde, pé wọ́n ti ṣe tán, alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ máa sọ fún wọn ni wípé kí wọ́n rántí ìgbà tí ó take government gan fúnra rẹ̀, ó take wọn ní almost 8 to 9 months kó tó lè gbé autopsy jáde. Káwá tó wá kúrò lórí ìyẹn, táwọn bá sọ wípé àwọn ti rí, like àwọn ti rí pé autopsy result ti jáde, ti private autopsy result ti jáde, kí ni tó sọ síbẹ̀? Torí àwa àwo ò tí ì rí. Ẹ jẹ́ ká gbà pé àwo ò tí ì rí o. Kí ni tó sọ síbẹ̀? Káwọn fúnra wọn kọ́ fẹnu ara wọn sọ ohun tó wà ń bẹ̀, because a máa jẹ́ kí wọ́n mọ̀ wípé bá ṣe gbọ́ nílé ọkọ náà la gbọ́ nílé àlè o, tó dẹ̀ jẹ́ wípé àwa òótọ́ ọ̀rọ̀ tó ń wá lẹ́nu wa, wọn ò lè rí oṣù ọ̀pá, torí wípé wọn ò lè wá máa fi ẹ̀bà lẹ́kọ́ bọ̀ lójú fáwa. Ní tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn. Ẹ̀yin èèyàn wa tó dẹ̀ jẹ́ wípé ẹ wo wípé ó nǹkan ọ̀rọ̀ máa ń tètè gbóná lára yín wípé ah, ṣé báyìí ló ṣe lọ, ṣé kinní kan ni. Tẹ́ bá ti mọ̀ pé ẹ lè mú mọ́ra, ẹ má kúkú lọ sórí social media, torí ó yẹ kí a gba àwọn èèyàn wa náà, ká gbà wọ́n níyànjú, torí àwọn kan wà tó jẹ́ wípé they are so emotional down to earth, tó dẹ̀ yẹ pé ọ̀rọ̀ yìí ó jẹ́ kókó fún wọn ní like lórí okùn àyà wọn. Òun la ṣe wá ń sọ wípé tẹ́ bá ti mọ̀ wípé ẹ lè bí ẹ gbogbo bó ṣe ń sọ̀rọ̀, ẹ lè dúró kẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, ẹ má kú lọ sórí social media. Tẹ́ bá lọ sórí social media, nǹkan mìíràn kẹ́ máa ṣe, torí àwọn people yìí, gbogbo ọ̀nà pátápátá ló fẹ́ fi destabilize the movement for justice for Mohbad. And ń jẹ́ kẹ́ mọ̀ wípé no going back, no justice, no going back ni. Àwọn ò bá wọn ṣètò òṣèlú o, kò sí àápadà a ṣe ń bọ̀ lórí ìyẹn, but lórí eléyìí la kọ́kọ́ fẹ́ gbà ná, orí eléyìí la kọ́kọ́ fẹ́ gbà ná, ká kọ́kọ́ gbé eléyìí kúrò ń bẹ̀ kí a lè mọ̀ wípé òfin ó ń ṣiṣẹ́ ní lórílẹ̀‐èdè Nàìjíríà, tó jẹ́ wípé ọmọ èèyàn tí ò tiẹ̀ mọ̀yàn kankan, ó lè rìn kó yan fanda tí nǹkan kan ò dẹ̀ ní ṣe. Tí èèrà bá rìn, ìjọba máa jẹ́jọ́. Àwọn Amẹ́ríkà, àwọn London tí wọ́n rí bó ṣe rí lẹ́nìí, lóòótọ́ Rome was not built in a day, àmọ́ torí pé wọ́n ní olórí gidi ni, wọ́n dẹ̀ àwọn èèyàn tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ fún àwọn olórí wọn, wọ́n ṣe tọkàntọkàn, Wọ́n ṣe tẹ̀mítẹ̀mí, wọ́n ṣe taratara, tó jẹ́ wípé wọ́n ní ìfọkànsìn, wọ́n dẹ̀ sin orílẹ̀-èdè wọn bó ṣe yẹ kó sìn, yàtọ̀ sáwọn Nàìjíríà wa. Torí gẹ́gẹ́ bí mo ṣe sọ ní àtìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lórí ètò yìí, mo ní kò tiẹ̀ yẹ ká tiẹ̀ dé gbogbo orí autopsy rárá, torí ọ̀rọ̀ yìí simple gan. Ọ̀rọ̀ yìí ó simple gan because ah, inú ilé ló kú sí o. Ẹ̀yin wo lẹ wà nínú ilé o? Àwọn rèé o. Ọ̀yàwó, kí ni nǹkan tí wọ́n ń ṣe? Wọ́n pẹ̀lú nǹkan tá a gbọ́, báwo lọ̀rọ̀ ọ̀bẹ ṣe jẹ́? Wọn ò ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n wá ń fi àtàmọ́ fi wé àtàmọ́, tó jẹ́ wípé a jẹ́ kí ẹ mọ̀ wípé kò possible kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó kọ̀ ṣẹlẹ̀ ká dẹ̀ accept nígbà mú wa Ọlọ́run ni. A lè accept nígbà mú wa Ọlọ́run ni. Ọlọ́run dẹ̀ tún máa tì wọ́n. Ok, fine, wọ́n parọ́, wọ́n ṣe autopsy, wọ́n ní wọn ò rí nǹkan kan bọ̀, wọ́n ní ó lose ẹ̀jẹ̀ tó pọ̀, ẹ̀jẹ̀ ṣàn jáde lára ẹ̀. Gẹ́gẹ́ bí ìyálòde UK ṣe sọ̀rọ̀, à ń béèrè pé ibo lẹ̀ apá abo lẹ̀ jẹ́ gbà ṣàn jáde lára Mohbad, apá abo ló gbà ṣàn jáde? Ṣé tí ń rí ṣé ń dè tó dẹ̀ jẹ́ wípé à ń jẹ́ kí wọ́n mọ̀ wípé bẹ́yìn ṣe believe pé ẹ mọ̀rọ̀ pa, ẹ mọ̀rọ̀ so lọ́rùn, bẹ́ẹ̀ làwa kan wà tó jẹ́ wípé àmọ̀rọ̀ tú lọ́rùn, àmọ̀ irọ́ àmọ̀ tú ní ọrùn, tó dẹ̀ jẹ́ wípé tẹ́ bá ṣe ń dè, àwa máa máa bá yín tú. Torí from day one ní ọ̀rọ̀ yìí ló ti wọ́ wá, tó jẹ́ wípé àwọn ìjọba, àwọn alágbára èèyàn tí wọ́n fẹ́ dojú ẹjọ́ rú, wọn ò tiẹ̀ fẹ́ ká rí any justice. But a mọ̀ wípé Ọlọ́run ọba, ọba ẹlẹ́sàn ni, tó jẹ́ wípé kò ń fi èèyàn tiẹ̀ sílẹ̀ rárá. Nígbàkúgbà tó bá dẹ̀ jẹ́ wípé a ti rí justice, tá dẹ̀ believe wípé justice yẹn ti dé lóòótọ́, a ti rí, a ti rí gbà, kò sí téèyàn kankan lè sọ. Lágbára Elédùmarè, mi àti yín, wọn ò ní fi wá ṣàwátì. Ojú òpó wa náà sì ní o, torí pé a sì wà pẹ̀lú yín. Tẹ́ bá ní nǹkan àbí méjì láti sọ, tó jẹ́ wípé ẹ ní nǹkan ẹyọ̀kan àbí méjì láti sọ, ẹ jẹ́ ká mọ̀, ẹ pè wọlé, kẹ́ jẹ́ ká gbóhùn sáfẹ́fẹ́.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́, tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò.
Sẹ́yìn ṣẹ̀ṣẹ̀ ń wọlé ni, sẹ́yìn ṣẹ̀ṣẹ̀ ń wọlé ni, tó jẹ́ wípé ẹ̀ ń wò pé kí là ń sọ̀rọ̀ nípa ẹ̀ lẹ́nìí. Ẹ ọ̀rọ̀ Mohbad náà sì la wà lórí ẹ̀, wípé àwọn kan jáde o, wọ́n gbé fọ́nrán kan jáde lórí social media wípé autopsy, private autopsy tí bàbá Mohbad lọ ṣe, ó ti jáde. Àmọ́ àwa ní QH Radio, àwa QH family, àwọn ẹbí aláyọ̀, ẹbí olóríire, ẹbí ìdùnnú, ẹbí tó jẹ́ wípé Bá àti ẹ̀ mọ́ra wa face to face, tó jẹ́ pé tá a bá ti darapọ̀ mẹ́bí náà, ìfọ̀kànbalẹ̀ tó tútù eléyìí mi ò rí. Ó ti ju gbogbo tó jẹ́ wípé ó fìyàn lọ́kàn balẹ̀. Àwa sọ wípé irọ́ pọ́nbélé ni o, irọ́ pátápátá. Ẹ má jẹ́ kí a lọ fi ọkàn wa ká lọ káyà sókè lórí àwọn tó jẹ́ wípé wọ́n fẹ́ fi irọ́, wọ́n fẹ́ fi wú òótọ́, nítorí pé ó ti rẹ̀ wọ́n. Ó ti rẹ̀ wọ́n, kì í ṣe pé ó ti ń rẹ̀ wọ́n, ó ti rẹ̀ wọ́n nítorí wọn ò rí òótọ́ gbọ́ látẹnu wa mọ́. Òótọ́ tí wọn ò dẹ̀ rí gbọ́ yẹn náà ni wípé nítorí pé àwa kọ́ra wa níjàánu, àfitinú sí tinú, títa kó máa gbé títa. Òun la ṣe sọ wípé n tí à ń gbé yẹ̀wò náà nìyẹn, tó jẹ́ wípé ní apá bí láti máa dágbére lórí ètò current affairs ti dédé àsìkò yìí. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Gbogbo tó bá tún kù orí YouTube tún ní ẹ lọ bá wa wò ó, kẹ́ bá wa comment, kẹ́ bá wa like, kẹ́ follow wa. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.